Èèmọ̀. You don't let it go. Tọ́ndú mọ̀wúrú mọ̀wúrú. Èèmọ̀. Èèmọ̀ nílé ìtura o. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó jọjẹ́ lọ. Èèmọ̀. Èèmọ̀ dé, ikú wọlé dé. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Tí kò ṣe pa. Ẹ̀bọ̀ra burúkú tí kò ṣe mú, kò ṣe pa. Ikú tí ń pani tẹ́ni kò lè pa. Àrùn tí ń ṣe ní tí ó ṣe pa ni. Èmọ̀, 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 èmọ̀. Apanimayọ̀dá nàmọ́ náyé. Àǹjọ̀nú burúkú tí kò ṣe kọlù o. Àjànàkú kọjá mọ́rí kọ́ fìrí. Èmọ̀ ń bọ̀, èmọ̀ ń bọ̀, èmọ̀ ń bọ̀ o, èmọ̀ máa já fara. Èmọ̀. A kì í gba kátá lọ́wọ́ akitì. Ẹ̀bọra tí ń pa kúkúrú gíga. Èmọ̀, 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 èmọ̀ o, nílé ìtura. Èmọ̀. Jìnnìjìnnì tí ń fi mọ́ lákàlàkà. Bọ́mọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà á. Ẹni gbọ́ àparò, àpò ló gbé. Ẹ̀rù á bà á. Ẹni gbọ́ àparò, àpò ló gbé. Ẹ̀dá tí ó gbọ́jẹ́ lọ́wọ́ olóòṣà yóò já bìtà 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 yẹ. Èmọ̀. Èmọ̀, èmọ̀, èmọ̀ o. Èmọ̀. Ilé ìtura. Àjànàkú kọjá mọ́rí kọ́ fìrí. Èmọ̀ ń bọ̀, èmọ̀ ń bọ̀, èmọ̀ ń bọ̀ o.
Ẹ̀yin, ẹ ti sòkò sórùlé, ó di dandan kẹ́ gbóhùn onílé.
Èmọ̀ máa já.
Ẹ ti tẹ ọká nírù mọ́lẹ̀, ó di dandan kẹ́ ríjọ ọká. Ẹ ti wá jọ dídí màálù báyìí, ẹ ti dópin ẹran ní jíjẹ. Ẹ ti nu ẹsẹ̀ kọjá aṣọ ìbora yín, ó di dandan kẹ́ kó ta yín. Ẹ ti wá gugire kọjá ewé o, ó di dandan kẹ́ ẹ jábọ́.
Jìnnìjìnnì tí ń fi mọ́ lákàlàkà. Ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù á bà á. Ẹni gbọ́ àparò, àpò ló gbé. Ẹ̀dá tí ó gbọ́jẹ́ lọ́wọ́ olóòṣà yóò já bìtà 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 yẹ. Èmọ̀. Èmọ̀, èmọ̀, èmọ̀ o. Èmọ̀. Ilé ìtura. Apanimayọ̀dá nàmọ́ náyé. Àǹjọ̀nú burúkú tí kò ṣe kọlù o. Àjànàkú kọjá mọ́rí kọ́ fìrí. Èmọ̀ ń bọ̀, èmọ̀ ń bọ̀, èmọ̀ ń bọ̀ o. Èmọ̀ máa já fara. Èmọ̀. A kì í gba kátá lọ́wọ́ akitì. Ẹ̀bọra tí ń pa kúkúrú gíga. Èmọ̀, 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 èmọ̀ o. Nílé ìtura. Èmọ̀. Jìnnìjìnnì tí ń fi mọ́ lákàlàkà.
Ọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù àbá. Ẹni kò pàpàrọ̀ àpòlógbé. Ẹ̀dá tí ó gbọ́jẹ́ lọ́wọ́ olóòṣà yóò já bìtà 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 lẹ̀.
Tó bá ṣe tán, kó wá rí mi lọ́fíìsì, so kó kó àwọn files ọwọ́ ẹ̀ wá ká lè wo record so that a lè ṣe account kí MD tó dé. Ṣó ti gbọ́?
Èyí tí wọ́n ti ṣe àwọn nǹkan tí mo ṣe tán sí, màá wá bá yín.
All right. Ẹ yá ṣe o.
Okay, sir.
Ẹ pẹ̀lẹ́ bí o.
Ah, Mr. Àtọ̀dá Tọjà.
Àwa ni Àtàndá pẹ̀lú ìkan.
Ẹ káàbọ̀ sir.
Ọkọ mi àbọ̀gán kó ara ẹ̀.
Ṣé as usual ni àbí full lodge?
As usual ni lọ́ọ̀jì kẹ̀. Kí mo fẹ́ fi lọ́ọ̀jì ṣe, màá sùn lẹ́yìn ní dàárọ̀ ọ̀la. Irọ́ o, kẹ́mi ṣe ti ń ṣe pápápá sọ táìmù fẹ́. Pápápá la dìé mọ́ gùn. Wọ́n bá ti gorí ara wọn tó ti wọ́n ti sá lọ. Ẹran kan ló tún tọrùn bokùn. Mo wá fẹ́ sáré pa. Mo fẹ́ kákan waste time ara wa náà ni.
Mr. Àtọ̀dá.
Short time, short time, short time. Kò yẹ kí n máa kọ orúkọ mọ́.
Òtítọ́wọ́ bọ́ sọ ẹjọ́, òdìdọ́dọ́ kẹjọ ọ̀bù yìí dẹ́. Ẹ ti tẹ ṣọṣọ nírú mọ́lẹ̀, òdìdọ́dọ́ kẹrìjà kéèké. Ẹni bá jáwé sẹ́nu, àríjà odi, etí jẹ́gọ́, ẹ ti rú. Àríjà odi, etí jẹ́gọ́, ẹ ti rú kí ó yí. Èèmọ̀ rẹ̀ o, ilé ìtura. Èèmọ̀, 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 èèmọ̀ nílé ìtura.
Àwọn ọ̀gá fún wa lẹ́nu ìgbà tó kàn fi lọ clean nínú yàrá ló ti rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Mi ò máa ṣeré o.
Wọ́n mọ èké bá tiẹ̀ jẹ́ ló tẹ̀ yìí o. Gbogbo nǹkan báyìí lójú ẹ̀ máa ń rí.
MD mi ti ń bọ̀. Ẹ ra sà.
Ẹ fẹ́ wọnú ìwé mi bí màá káàbọ̀ kan. Ẹ ṣí èrè olóbùkú mi bẹ́jọ́ lẹ fi ṣẹwọ́ láàárọ̀ kùtùkùtù. Wèrè kankan lórí bàbá yín tó mórí lé gbóhùn. Kò sí wèrè. Máníjà dà?
Wọ́n wà lọ́fíìsì.
Ọ́fíìsì ni wèrè tí ó mọ̀ jókòó sí, olóbùkú ọmọ ojú òrọ̀ lárí. Àfi kó máa gba AC. Kò sí wàhálà, ẹ lọ bá mi sọ fún ọ̀sẹ̀ tuntun ti bẹ̀rẹ̀, a gbọ́dọ̀ ríra wa. Àṣìṣùà ṣe é gbọ́ àbẹ́ ẹ̀gbọ́n?
Ẹ̀bọ̀rọ̀ burúkú tí kò ṣe pa. Ẹ̀bọ̀rọ̀ burúkú tí kò ṣe mú, kò ṣe pa.
Come in.
Ikú tí ń pani tẹ́ni kò lè pa.
Fine, sir. Mo bá yín gbé toiletry wá pẹ̀lú towel.
Okay. Sílẹ̀ mi. Mo like service yẹn bí wọn.
Thank you, sir.
Ọlọ́run, ẹ ń fi gbogbo nǹkan falẹ̀ pàápàá, gbogbo nǹkan tí customer fẹ́ lẹ ti mọ̀. Pẹ̀lẹ́. In fact, service yẹn fine. Ìwọ gan tó ń ṣàfihàn náà, ìwọ gan fine.
Thank you, sir.
Ẹ tó mọ nǹkan, ẹ mo tẹ̀ fẹ́ sọ̀rọ̀ ni. Ẹni tí mo torí ẹ̀ wá bí gan kò ì dé.
Okay.
Ó ti yẹ mi tí ì rí. Má rò pé ńgbà tẹ́ni yẹn ò tí ì dé, bóyá kí wọ́n sáré ṣiṣẹ́ yẹn kó yẹ.
I don't understand, sir. Kò yé mi.
Ọmọ kan máa fún ẹ lówó. I don't ọ̀gá ẹ̀ tó dé.
Sir, no, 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 no. Ah, please, sir. Ẹ má ah, ẹ jọ̀ọ́, sir.
Irọ́.
Ẹ má fi ọwọ́ kàn mí.
Sọ ṣé mo jalè jọ ń bí ni? Sọ ọmọ mi mọ̀ ni. Irú nísìn sórí tẹ bá ń ṣe kíní ẹ, ẹ máa fi kún owó sẹ́yìn. Irú nísìn tó bá ti gbà nísìn, a kò máa ṣe pa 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 pa. Kò sí ìgbà á ti gbọ́nra nù, máa sì fún lówó. Kákan make love.
Sir, mi ò kí ń ṣe irú ẹ̀, sir. Kò dẹ̀ lẹ́tọ̀ọ́ sí òfin wa ń bí báyìí, sir.
Kò ṣerú ẹ̀ rí ni. Èyí máa dùn. Sáré sí sáré sí yẹn gan ló máa dùn jù.
Sir, ilé-iṣẹ́ wa yóò fààyè gba irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọn ò gbà káwọn workers máa ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú
Ìwọ fi iléeṣẹ́ lẹ̀, síbi iléeṣẹ́ ṣòfin tiẹ̀ ni. Ìwọ lè dá ṣòfin ara tiẹ̀. Ìwọ ló nira ẹ, iléeṣẹ́ kọ́ ló ní ọ. Ṣọ́ra ò lẹ́rù ni. Ìbọn gbọ́ òṣìṣẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, sir. Àmọ́ mi ò lè Ṣe sir, sorry sir.
Irú wa bí wọ́n bí.
Sir.
Máa gbọ́ sórí èèyàn máa fi kunra wọn ni. Sórí gbogbo nǹkan ọgbọ́n ló gbà ní ayé. Nísìnyí mi àti ẹ bá ṣe bẹ́ẹ̀ nísìnyí, bọ́jẹ́ 2,000 bá fún ọ, ìwọ̀n ọ̀tọ̀ ni, owó oṣù rẹ ọ̀tọ̀, àsáàdì ni ń wà láti bẹ̀rẹ̀ lọ. Èmi àti ẹ lè di customer tí ó ti yọ ǹjọ́ 3,000 ọmọ ìgbà bẹ́ẹ̀.
Thank you, sir. Mi ò fẹ́, sir. Sir, ẹ ń bá pariwo, sir. Ẹ wo, ṣé mo pé nǹkan tẹ̀ ń ṣe yìí harassment ni. Tí bá lè fi ẹjọ́ yín sùn management, ẹ máa lọ sẹ́wọ̀n ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Pé mo fọwọ́ kàn ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n.
Harassment ni.
Síwájú ta yín lẹ́wọ̀n wà ní.
Tẹ́ bá ti ní ìdùn kankan mọ́, sir, I would like to take my leave.
Tí mo ní ìdì mo sọ fún ọ, bó bá fẹ́ fún mi kó fún mi.
Ẹ ṣé, sir.
Olùsí olùsí ọ̀hún, ó ti rí pé mi sọmọ ìyàwó nǹkan kan jọ lójú. Ó bá jọmọ ìyàwó ni mí nísìnyí, yóò ti gbà ó, yóò ti dàgá mú ètò fóònù kalẹ̀, bóyá yóò ti jọ lójú kó wó bẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló fa òṣè tó tó yẹn?
Ọ̀gá o, kò máa sí nǹkan tí wọ́n máa fi mí rẹ́yìn lára nínú ètò rẹ̀ lórí pé èèyàn dẹ̀ ń ṣe receptionist, téèyàn ti wà níbàyí, téèyàn ti ń ṣiṣẹ́, wọ́n máa feel pé téèyàn bá ti wá sínú room tó ti wá fún wọn ní nǹkan ní room, prostitute lèèyàn. Kọ́ tó bá fi lọ̀yàn bá òun ni kéèyàn gbà. Wọ́n wá classify everybody, bá wọ́n wá classify gbogbo àbí aṣẹ́wó ni.
Àmọ́ gbogbo àṣà wọn tó ṣe ń pa iná kò sí èyí tó yé mi bẹ́ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
Ṣebí Mr. Àtàndá ni.
Bàbá yẹn.
That stupid man tó bá mọ ìlòkulò tó kàn fi ń lọ̀ mí nínú room wọn lórí pé mo kàn lọ fún wọn ní toiletry àti towel, ló ń sọ fún mi pé ẹ ṣèbí nǹkan tí gbogbo èèyàn máa ń ṣe ni, àwọn expect ọmọ kan kò wá wá, so mo fẹ́ replacement, bóyá èmi o, bóyá kí èmi wá replace ẹni yẹn, kí èmi àti wọn kájọ ṣeré o, káwọn wá kó fún mi o, táwọn bá wá ṣe tán, káwọn wá fún mi ní 2K. Eléyìí sọ̀rọ̀ ẹ̀rín.
Wọ́n ti ẹ̀ price ẹ̀ dáadáa. Ah ah, bàbá dúdú yẹn, nǹkan tó dá máa ń wọ̀n lẹ̀. Irú insult wo nìyẹn? Ah ah, ah ah, no nonsense nǹkan tí wọ́n ṣe yẹn náà. Kí ló wọ́n ṣe fún wọn gbá wọn lójú ni?
Ṣebí mo kàn wò wípé ókè o, bóyá ó ti mọ nǹkan ọ̀pẹ yẹn wá ta sí lọ́pọlọ dẹ̀ ẹni o mọ̀ customer.
Wọ́n ṣe wá ń kọjá àyè wọn, that's nonsense.
Èmi kò tẹ̀ fi ṣe
Ọlọ́run ti ẹ̀ ṣàánú èèyàn kó pèsè iṣẹ́ gidi míì fún yàn. Àwọn customer ìgan lè rape èèyàn tí yóò bá wà careful.
Ah, wo, Ọlọ́run máa ló yọ mí.
Má bí mi try nonsense yẹn, má gbá ojú ẹ̀, má yà fi iṣẹ́ wọn lẹ̀ fún wọn.
Wo, next time tó bá máa try ẹ̀ báyìí, mo máa ṣe léṣe, mo lè fọ́ etí ẹ̀ bó ṣe wà yẹn báyìí, ọlọ́pàá ló máa padà sọ gbogbo.
Ọlọ́pàá ò ní kó wa o.
Àmín sir.
Ọlọ́pàá ò ní kó gbogbo wa.
Àmín.
Ẹ dábàá.
Ẹ káàbọ̀.
Ẹ kú iṣẹ́. Má lẹ́bi tí. Mo ti ń wá hòtẹ́ẹ̀ kiri ní gbogbo àdúgbò, ẹnìkan lójú èbí báyìí fún mi. Ṣé ọ̀gá? Mo ní ìdí room mi.
Ṣé lodging lẹ fẹ́ àbí short rest?
Ah, irú wa yóò kí gba lodging. I don't like lodging. Mo like short rest. Kí n ṣe quick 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 quick. Kí n ráyè máa lọ. Ẹ fún mi kì.
2,000 ní owó room wa.
Ah ah, láì ra kan fún. Tí ẹ bá fẹ́ ṣe oògùn bèlúbèlú gan-an, atare, kànáfùrù, ìyèrè, kò tó ₦2,000. One five ni mo ní. Ẹ gba five lọ́wọ́ mi.
Àmì sir, bá ṣe máa ń gbà bíbá yẹn.
Ẹ sure?
Bẹ́ẹ̀ ni sir.
2K. Ọlọ́run ní fi wọ́n wà máa fún yín. Ẹ fún mi kì.
A máa ní láti register yín. Kí ni orúkọ yín?
Láìsí lọ hospital. Láìsí station. Bí ẹ bá lọ station, wọ́n ní tó bá fẹ́ béèrè yàn, o gbọ́dọ̀ kọ́kọ́ sign sí orí table. Bí ẹ bá tó wá fẹ́ gbọ́ hotel, á tún register. Kí ni bí fi yàtọ̀ sí counter? Láìsí pé mo fẹ́ béèrè yàn lóòtẹ́, kí ló dé ṣe báyìí? Àǹtí pupa. Ah.
Ẹ má bínú sir, just fún proper record ni a ṣe ń gbà.
Tí bá ṣe fẹ́ ṣe pampers record, kì í ṣe irú orí table yín bí.
Ẹ má bínú sir.
It's because of you.
Thank you, sir.
I like something black.
Thank you, sir.
Ẹ ṣé sir.
I like it too. Wọ́n dàbí àtẹ̀kùn mo ṣojú sáré.
Thank you, sir. Orúkọ yín?
Orúkọ mi ni Máyọ̀wá Ògúnmọ́dẹ́dí. Ògún yẹn jẹ́ kó bẹ̀rẹ̀ láti wó Ògún láka yóò sì mọ́lẹ̀. Ẹ mọ Ògún. Ògún ti pààyàn rí lójú yín. Àwọn Ògún tó máa ń yìnbọn tó máa ń sọdún Ògún, Ògún lèmi. Ẹ wọ́n bí mi sí ìdílé Ògún ni.
House address yín?
Ah, èmi ò mọ̀ ní nọ́mbà ilé wa. Lájọ́ mo ti kó lọ́dọ̀ wa, mi ì mọ nọ́mbà ọ̀dọ̀ wa.
Fi wọn sílẹ̀ fún mi.
Ok, fún wọn phone number yín.
Mi ì mọ̀ ní fóònù. Físà fóònù tí mo lò rí, mi ì mẹ́ tó jí. Mi ì mọ nọ́mbà ẹ̀dẹ̀ ni, kò sí ní ọ̀fẹ́ ẹ̀dẹ̀ mi.
Ah, Sir, ìyẹn ò ní lè work because I need phone number yín fún
Dandan ni phone number. You sure? 91 42.
First of all,
Introduction.
Kó rẹ̀ yìí. Mo ò dá yín mọ̀ tẹ́sẹ̀ mọ́ introduce ara yín. A dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run tó jẹ́ ká lu ọ̀sẹ̀ tó lọ kọjá. Ọ̀sẹ̀ ayọ̀ míì la bẹ̀rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìṣe wa, Bíbélì rèé nílẹ̀ fẹ́ni tó bá ní Krìstẹ́nì lòun. Kùránì rèé nílẹ̀ fẹ́ni tó bá pèrè ẹ̀ ní Mùsùlùmí. Tìbílẹ̀ rèé fẹ́ni tó bá fẹ́ pèrè ẹ̀ níbílẹ̀. Bá a ṣe máa ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan ká lè jọ fi ayọ̀ ṣàṣeyọrí iṣẹ́ tọ̀sẹ̀ yìí. Ó yá o, ẹ bẹ̀rẹ̀, kọ́lọ́mbà yín bẹ̀rẹ̀.
Èmi gẹ́gẹ́ bí mánéjà ilé-iṣẹ́ yìí, orúkọ mi ni Ọlálékan Adéwálé. Tí n bá jalè àbí bóyá mo gba rìbá àbí bóyá mo gbẹ̀yìn bẹbọjẹ́, mo dalẹ̀ ilé-iṣẹ́ yìí, kí gbogbo ègún tó wà ní inú Bíbélì yìí kó jẹ́ tèmi.
Àmín. Ilẹ̀ tó sọ̀rọ̀ tó ń kọ́ yín lẹ́nu. Olè ọ̀fọ́n. Gbogbo máníjà ní máa fẹ́ jẹjọ ní nǹkan lọ. Sẹ́wọ̀n ẹ̀yin ò dẹ̀ ní gbé ẹni tó kàn?
Gẹ́gẹ́ bí ìkan nínú àwọn receptionist ilé-iṣẹ́, orúkọ tèmi ni Aisha Dúrójayé. Mo wá ń búra ní ọ̀sẹ̀ tá fẹ́ mú yìí pé tí n bá jalè àbí tí n má ṣe bribe, kí gbogbo ègún tó wà nínú Quran tí wọ́n gbé lé mi lọ́wọ́ yìí kó jẹ́ tèmi.
Ó di dandan. Ẹ̀yin receptionist lẹ́sìn mọ́. Lẹ mọ́ parọ́, ẹ ta yàrá 10, ẹni mẹ́jọ lẹ́tà, ó lè. Ta ló kàn?
Èmi Christiana housekeeper. Mo búra pẹ̀lú Báíbù yìí. Tí mo bá ti jalè nínú ọ̀sẹ̀ tá a wọ̀ yìí nílé iṣẹ́ yìí, tàbí tí mo tọrọ owó, gbogbo ègún tó wà nínú Bíbélì yìí kó jẹ́ tiwa.
Ta ló ní ẹ̀ tó sunkún olórí burúkú?
Èwo ni ti
Kó jẹ́ tiẹ̀. Kò ní dáa fún ọ, tún kó mi mọ́. Sọ pé kó jẹ́ tiẹ̀.
Wọ́n ní kó jẹ́ tèmi.
Ó di dandan, olórí burúkú wọ́n ní kó.
Ọmọ pásítọ̀.
Gbé Báíbù lẹ̀. Lórí burúkú alábòsí.
Ògún ló gbé ṣubú yẹn.
Wo ti ṣẹ̀ṣẹ̀ ti bọ́lẹ̀ o. Olúgbòhun ti bọ́lẹ̀ ẹ sà.
Wo mú mú mú.
Ta lògùn bá wáyé, ọmọ pásítọ̀ ni mí, ọ̀gá.
Lórí burúkú ọmọ pásítọ̀.
Blood of Jesus.
Ó lọ sí. Wèrè, wọ́n rún wèrè mọ́nú bá. Lọ́ọ̀bù kọ́rú àyè ẹ̀sọ́ báyìí, Ọlọ́run ló ní wọlé wèrè pé ẹ̀ lọ́mọ pásítọ̀. Ọlọ́run ó bí ọ. Lórí burúkú àgbàlagbà tó ń pò yìrà yìrà. Wèrè ọmọ ẹ̀sìn ẹ̀ mọ́.
Báwo ló ń ṣe yín?
Èmi Wálé Adénúgà, mo ń búra pé gẹ́gẹ́ bí barman, tí n bá ta ọtí tí mo kówó ẹ̀ sílẹ̀, tàbí tí mo jí ọtí mu, tí mo mú any drink tàbí mineral, tí gbogbo tàbí omi, tí gbogbo ègún tó wà nínú Bible kó jẹ́ tèmi.
Àmín. Lórí burúkú, wọ́n ta kírètì 10 wá láwọn ta mẹ́fà. Ó yá o, ẹni tó kàn.
Ògúntóyè.
Juliana, tẹ́ ń jújù kiri, ìjùkújù kiri.
Kí ni?
Ó yá o.
Èmi Juliana Abisogun, receptionist ni mí. Tí mo bá jalè àbí mo tọrọ owó, tó bá dẹ̀ fún mi, mo lè gbà. Tí mo bá ṣe gbogbo nǹkan yẹn, gbogbo ègún tó bá wà nù kínní yìí, kó jẹ́ tiwa.
Kì í ṣe tó jẹ́ ní tó bá tọrọ owó o.
Kó jẹ́ tẹni tó bá tọrọ owó àbí tiẹ̀. Ó yá tún sọ. Olòṣì tó ń jẹ́ Juliana ọmọ babaláwo, ó fẹ́ fi confuse àwọn Ọ̀rúnmìlà. Kọ́ máa wá jùjù kiri jù kiri. Kò sí wàhálà, Ọlọ́run ó ràn ọ́.
Pé
Kò sí wàhálà, Ọlọ́run ó bí ọ.
Gbogbo ègún tó bá wà nù kínní kó jẹ́ ti tèmi.
Àṣẹ, àṣẹ wà. Tó tolúwo tùfẹ́ tẹ̀jùgbọ̀nà, ta ló kàn?
Èmi Ṣàdíà fi sùúrù.
Kò ní dáa fún ọ, olóòbùkú. Ṣé ọ̀rọ̀ mi ní àfi sùúrù? Ọ̀rọ̀ tèmi ní àfi sùúrù.
Ọ̀gá, sọ́ọ̀nì mi nìyẹn.
Sọ́ọ̀nì èmo lórí burúkú o.
Nǹkan tó fi submit CV sọ́dọ̀ mi nìyẹn.
Orí burúkú wo ló bá bàbá ẹ̀ tó sọ ẹ̀ láfi sùúrù?
Àfi sùúrù ń sọ ní èmú mi.
Ẹ máa sọ lọ olòṣì.
Ọ̀gá. Èmi Ṣàdíà fi sùúrù. Èmi ni mo wà ní kitchen nínú ilé iṣẹ́ yìí. Wọ́n ní tí n bá ti lọ sọ́jà tó ti kówó fún mi kí n lọ ra nǹkan, pé kí n ra nǹkan, pé kí n má yọ owó sẹ́yìn ńbẹ̀. Tí n bá dẹ̀ yọ, gbogbo ègún tó wà nínú Kùránì yìí kó jẹ́ ti kó jẹ́ tèmi.
Délẹ̀, ta ló kàn? Next.
Èmi Àdùnní Oyèdàpọ̀, tí mo jẹ́ cleaner iléeṣẹ́ yìí, tí mo bá jí owó tàbí tí mo tọrọ owó, kí gbogbo ègún inú Bíbélì yìí kó jẹ́ tèmi.
Ìgbélé.
Àwọn tí ẹ ń ṣe fine bara ń bì tẹ́lẹ̀.
Olóòbùkú yín.
Ẹ sà.
Ẹ Mo ti ní ẹ lọ.
Ṣé a lè máa lọ sà?
Ọmọ 16 years tó kọrin mò mọ tójú ti rí, ó yẹ kéèyàn padànù. Kí ni ojú wèrè rí? Ìgbà ló bẹ̀rẹ̀ ilé ayé tó ní mo mọ tójú ti rí. Thank you, God bless you. Ẹ jọ̀ọ́, iṣẹ́ ọ̀sẹ̀ yìí mo fẹ́ ká fi ìfẹ́ ká fi ṣe. Ẹ̀yin tẹ̀ wá duty lọ́sẹ̀ yìí, ẹ kọjú mọ́sẹ́ o, èmi ò fẹ́ mọ̀lẹ́ o, kẹ́ sì ṣe dáadáa. Permission to follow. Permitted. Get out.
At your own risk, sir.
Olórí burúkú, ẹ máa ju di òfò. Olórí burúkú mánéjà ìgan sìnà wà nú ẹ̀jẹ̀ wèrè. Ó ṣe tí kákò bíi pọ̀nmọ́ ₦200 size by size ní fúnra àwọn ọmọ tó léjọ yìí. Ọlọ́run ó sì bí ọ. Ẹ lè ba lè ṣe ìjẹ́ gbogbo mánéjà tí mo mọ̀, wọ́n tọ́ àwọn ọmọ ìwé kan tó employ wọn. Tó o bá tọ́ wọn wò tó sòtẹ́ẹ̀lì mi délé ìsìn náà.
Mi ò mọ̀ bóyá ìlú onípòtẹ́tò yìí ti wá ní.
Ẹ káàsán. Ẹ káàsán ma.
Ẹ jọ, room 102 ni mo lọ.
102. Okay. Tẹ́ bá ti lọ báyìí, kẹ́ yà sí ọwọ́ right yẹn, ẹ máa rí staircase kan bẹ̀. Ẹ gun staircase yẹn, the first floor, first room by the left. Yes, ma'am. Ẹ káàbọ̀. Ọlọ́run ìdílé tún bá wá tó tún bójú wọlé.
This one shock me o.
Ah, you know say at it. Cover me center.
Ah.
Eh, ti swear.
102.
Ta nìyẹn? Indomie látàárọ̀, mo ní kẹ́ gbé Indomie wá. Ẹ.
Indomie wo ló pariwo?
Baby, kí ló tó mi mọ kí ló tó múra bí Boko Haram?
Mi ní múra bí Boko Haram. Nígbà tí mo fẹ́ wo tẹ, ṣíyàn mọ́ ẹni tó ń kọjá tó máa ríyàn, ọlọ́mọdé àdáràn.
Ẹlẹ́nu. Màá jẹ́ dé. Ṣùgbọ́n tó ṣe pẹ́ dé, ara tèmi ti gbẹ̀ tán o.
Mi máa pẹ́ kí n tó kúrò nílé, kí n tó ṣe gbogbo ẹ̀. Mi tún tètè rọ́kadà.
Ṣé wàá rí jẹ́ sọ̀rọ̀ kan fún ẹ? Ṣé gbogbo tọkọ ẹ ṣe máa ń wẹ̀ nílé tó máa dún bí ọ̀wà wá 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 wá, gbogbo ẹ̀ máa ń gbọ́ o.
Èmi ni mò ń dún bí ọ̀wà.
Mo fẹ́ fún ẹ ní dọ́gì débi wípé mo fẹ́ gbogbo igi bẹ́ẹ̀dì máa kàn sí wẹ́wẹ́.
Níwọ̀n ọlọ́tẹ̀ àwọn ẹ̀.
Ẹ ohun ta ni olóde.
Àwọn ọkọ̀ tó máa fi ń gbé mi débẹ̀ náà nìyẹn. Ṣé ó rọ́kọ mi yẹn? Wàhálà ẹ̀ pọ̀.
Irọ́, bí ẹ̀ bá fẹ́ tó yọkùn kò ní lè tàn kalẹ̀. Èmi lẹ̀ pa ó rí pé sọ̀rọ̀ ni mí ni. Kò sọ́mọ tí mo ṣáláyé tí ò kìí ké.
Olóṣì ìyàwó ẹ̀ yẹn náà, a máa ṣojú kúbẹ́kúbẹ́ òṣì.
Kódà mo ti fẹ́ ṣapa.
Mo wà pẹ̀lú ẹ. Ẹ kò sí wàhálà, ìwọ mọ̀fọ̀ mọ̀fọ̀. Ah, irọ́ irọ́ o. Ah, òpin ọ̀sẹ̀ ní kó tó send account o. Ah, jí ó di weekend, jí ó di weekend. Èmi èyí fún yàn lówó ń bẹ̀rẹ̀ ọ̀sẹ̀. Ah, ìṣẹ̀kúṣẹ̀ ló fẹ́ fi ṣẹ̀mí lọ́wọ́ òun. Tó bá send account báyìí ní ìsìn, èmi ó kàn mọ wò tí mo kò sé ni o. Ẹ kò sí wàhálà, ó ṣe.
Ẹranko ń pẹgbẹ́ rẹ̀ lálá oko.
Tí n bá kú ìjókòó nǹkan, ṣé wọ́n ṣe jíṣẹ́ fún ọ pé mo ní kó wà ní?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ fún mi ń sìn ni, moreover mo ń ṣe nǹkan lọ́wọ́ ni.
Yóò jẹ́ bí.
Bàbá má ṣe nǹkan lọ́wọ́. Sórí bó ṣe wà yìí, ó dàbí pé wọn kò oríire mọ́ ọ látọ̀. Kí ni gbọ̀ngàn? Tó bá yẹ pé wọ́n kọ oríire mọ́ ọ ni, yóò mọ wù ọ́ kó o soríire. Èmi ò mọ wáyé tó fi accept fate rẹ sínú ìyàwó. Torí àdáadáa tó ń ṣe yìí, dúró, ṣé mo ṣe wà yìí, n ò ṣe rí mọ́ yàn.
Ẹ ṣe ń rí sà.
Tí ìbá ṣe pé mi ò fẹ́ mọ gbéraga, tó bá yẹ pé mo máa ń gbéraga ní orí transformer ló yẹ kí n ti mọ̀ ni. Nísìn, èmi pè ọ́, mo ní kó o wá, kó o jẹ́ kémi àti ẹ kájọ máa gbé langa sí langa, ká máa gbó mojo sí mojo. Òun yán nífọ̀n, òun yán nífọ̀n. Sọ ma fẹ́ tí àbálògùn.
Mo mọ̀ wọ́n sà.
Ọlọ́run bá ń gbọ́, nítorí Ọlọ́run ṣe fún mi inú ayé ẹ̀, òun ló ń lọ. Ìgbà mo fẹ́ fẹ́ tí àbálògùn ló kọ. Kò lókìkí gbà mo mọ̀. Mi ò làlà kò jẹ́jọ́ ẹ méjì lọ, ogún ẹ̀ dé ni láì. Bẹ́ẹ̀ ni Bímbọ́ sìn, ẹ̀ẹ̀kan ló tọ́ mi wò, ogún ẹ lọ ní wà. Wọ́n wò pé irú ògo wo ló jáná tí ń sáná yìí. Ó ní kẹ́ẹ̀kan jọ Samuel, ó ń wá lu òyìnbó kò ní Canada lọ. Ìjọ mo pọ̀ sí lọ́lọ́run lánàá fún. Àwọn kan wà àtọ̀ wọn àtọ̀ ṣe rere ni. Wọ́n bá tọ̀ sí yàn lára báyìí, ọ̀nà ó sì là yóò gún régé ni. Mo wá ń bọ̀ ọ sọ pé èmi fẹ́ mọ́ ọ ṣe nǹkan pẹ̀lú rẹ̀. Ó rí gbogbo staff tó wà níbí, ṣé mo kọrin sí anybody? Ó wá ń ṣagídí.
Ẹ má bínú sà. Àmọ́ sà, mo léèyàn tí mò ń fẹ́, kò dẹ̀ lẹ́tọ̀ọ́ sí kí n máa fẹ́ èèyàn níbi iṣẹ́.
Ah, why you say this? Ṣé tẹ́mi àti ẹ bá ń fẹ́ra wa, ìwọ bẹ́ẹ̀ lọ sọ fún boyfriend ẹ ni?
Mi ò lè ṣe sà.
Ó ṣàfẹ́ ṣagídí ìdílé náà. Kò sí wàhálà, ẹ bá mú kọ́kọ́rọ́ mọ́tò ìwà. Yeah!
Ọ̀gá, ẹ ká ẹ stop ẹ. Ah.
Juliana, èmi ló rọ́ dànù, kò sí wàhálà. Bọ́lá ó sì bá mi rọ owó oṣù rẹ̀ rọ̀kú rọ̀nù. Mọ́ lọ. Mọ́ lọ.
Sà yìí, ẹ má bínú sà.
Kò sí wàhálà, ìbáṣepọ̀ èmi àti ẹ̀ ń lè sẹ́ kò lè dalẹ̀. Ó lọ sí bó ìjọ tó ti débí. Ah, ẹ̀yìn burúkú yìí náà ló fi ń da orí mi rú. Kò sí wàhálà. Lágbára Ọlọ́run, bó gbà kí n tú ẹ̀kọ́ rẹ wò ní ẹ̀wọ́ ẹ̀rọ, wọ́n ó tú wèrè wo lélẹ̀. Ah, ah. Olúwa mi o, tí wọ́n lé bàbá, mo ká ọwọ́ méjèèjì tán ni o, kò ní bàjẹ́ fún yín ọ̀gá mi.
Yeah, báwo ni? Báwo hotel? Ṣé kò sí wàhálà ṣá?
Kò sí wàhálà o, everything lọ létò létò ni. Kódà àṣẹ ìrówó tí mo send sí yín ní weekend tó lọ ni.
No, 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 kò tí ì ṣe pa ẹ̀ náà, kò ṣe pa ẹ̀. Mo kàn fẹ́ wà sure pé kò sí wàhálà kankan.
Ẹ kò sí problem, everything is going peacefully.
Okay. Wow. Ẹ máa ṣe jẹ́jẹ́ o. Ẹ máa handle nǹkan pẹ̀lú care. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ká rogun alágbèdá o.
Ọlọ́run náà ní bá wa tó a gbàdúrà, a mọ̀ gbàdúrà. Ẹ ṣé gan. Thank you, thank you. I love you, boss. Bàbá àlùbáríkà, àwọn èèyàn gidi tó yẹ kéèyàn máa bá tò ní. Ah, Juliana, Juliana, mo fọlọ́ bàbúrà ìpadà ju ọ́nù kú òbí sẹ́yìn tí ń ju ẹlòmíì tí ó mọ̀ gbọ́ tèmi wọlé ni.
Àfi kórí oko wáyọ lọ́wọ́ àṣebí. Ẹ̀dá ayé burú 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 burú.
Yes, Tani.
Ajá òjòkú èèyàn mọ́.
Come in. Kí ló wá di tilẹ̀kùn yẹn padà? Tilẹ̀kùn fi kíní sí i.
N tó débi àti wípé Àti wípé mo pé màá máa wọn lọ sí school.
Àwọn òkè ká tún kí lára ẹ̀ jẹ́.
Ẹni tó bá ṣe tán ni màá tó lè ráyè wá sí ìbà ẹ kí tó dé bá wà lọ tó síwájú.
Wàá múra bí egbò yẹn. Ìyá ọ̀yẹ́ ìyá mi kí mo ti wò. Èmi gan gbogbo owó tí mo san, owó sọ táìmù, àsìkò tí ń lọ, àwọn ni wọ́n ti máa àsìkò, wọ́n máa gba àsìkò ní ẹ̀ kó gbó kíní kò lórí fún
Ibẹ̀ náà lẹ́kẹ́ náà ti kó tipẹ́tipẹ́ tí pé tí bá dé ká bẹ̀rẹ̀ iṣẹ́ mi.
Àríjà ojú etí gẹ́gọ́ ẹtì rú kí ó yí.
Ẹbí a máa ṣe bálabàla bíi èyí tí ẹ mọ̀ nǹkan tó máa ń ṣe wọ́n bọ̀.
Òṣì náà ṣé wọn rẹ̀ yàn bá wọn sòótọ́ ọ̀rọ̀ kí ló dé àwọn nìkan lọ́kọ́ máa ṣẹ́ MD àbẹ̀wò làdẹ̀ ní rìn sí.
Òrò ọmọ Juliana yẹn náà, ìyẹn náà máa ṣèdí pẹ́.
Ìyá máa ń jẹ ó fẹ́ kẹ́mdì ìfẹ́ òun ni.
Kébì ṣáà lè sọ pé kó wá.
Òun náà òun náà dà.
Àánú yín ò ṣe mí.
Ilé wo la rí gbọ́?
Àánú yín ò ṣe mí sọ ẹ̀sìn wa bíbà látàwọn tẹ̀sí rojọ́ òṣì.
Wá ní kíni kíni ti yín?
Ó dàbẹ̀ ti ríṣẹ́ mi.
Iṣẹ́ yín ò ká yín lára. Ọlọ́run má jẹ́ kẹ́ fi iṣẹ́ yìí kẹ́ fi pìtàn.
Wàá fi ṣẹ́
Ìwọ ló máa fi ṣẹ́
Ẹ̀yẹ jẹ́ òṣì ẹ kó sí kó lọ́dún.
Omi bó ṣe rí èké oṣù àpò. Ọ̀rọ̀ tá à ń sọ lọ jàre, àwọn oníranù ó máa lọ sọ pé ìdílé òṣì.
Wo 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 MD yẹn, nǹkan tá a máa fojú ẹ̀ ní ilé iṣẹ́
Ìwọ fi yẹn sílẹ̀. Ṣé ìwọ rí tiẹ̀ rò ni? Èmi ò mọ̀ pé ó rìn.
Especially ọmọ Juliana yẹn, ó máa padà lọ fún wa ní
Ẹ̀dá ayé burú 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 burú. Ajá òjòkú èèyàn mọ́.
Wọ́n sùn àbí? Èyí ń sùn lójú ogun.
Òkú ajá lajá jẹ sọ́ra.
Yẹra padà jáde. Kí ló ń sùn fún? Ẹ àmọ́ sinmi. Èyí ń sinmi lójú ogun. Ayé tá a wà gan wọn lójú ogun ni. Ẹ tí sì mo gbádùn ẹyọ kan. Níṣẹ́ báyìí lọ́nà lọ́jọ́ mọ́jọ́ tá a tún tó ní opportunity báyìí. Á ṣe dáadáa. Èèyàn kì í sùn lójú ogun. Ah, lẹ́yìn kẹ̀ bó bá rèèyàn lójú ogun wọ́n pààyàn. Èèyàn níjọ́ rẹ̀ wọ́n ni. Ó bá léèyàn, èèyàn mọ̀ ìtọ́jú bí tí. Yẹ! Akọ, báwo ṣe débi? Yẹ! Yẹ! Ẹ gbà mí. Dúró ná, ṣé mẹ́rin náà? Yẹ! Yẹ kọ́! Yẹ! Ṣé mẹ́rin tó mi jáde? Ẹ bá tó mi jáde sọ̀rọ̀ ẹ tó mi. Mọ́kú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ dá kílẹ̀ ìfẹ́ ti sí mi. Kílẹ̀ ẹ mọ̀ mọ́ fẹ́ fi mí Kílẹ̀ bọ́dá wá dénú.
Kí ni? Ẹ bọ̀dá bíi ti báwo?
Kí ló ṣẹlẹ̀ nù yà? Ẹ wọlé, ẹ lọ bá kásọ̀ mi wá.
Ẹ bọ̀dá bíi ti báwo?
Ẹ bá kó sọ̀rọ̀.
Ẹ wá ẹ wá gbogbo wèrè báyìí, ẹ ṣí èrè ni, ẹ wọ́n lórí burúkú wèrè wọ́n ní pariwo.
Ẹ fi bàtà Ẹ jà wèrè tí wọ́n ní wò.
Ẹ ṣí èrè
sá. Ẹ kọ́lẹ̀ yẹn di.
Màmá sọ fẹ́ kulẹ̀ wọ́n sọ bàbá yìí lẹ́nu, ẹ ṣí èrè hòtẹ́ẹ̀lì ẹ ti pariwo, ṣé àìmọ̀pá àwọn èèyàn wà nù lé ni?
Ẹ wo bí mo ti wà.
Kí ló ṣe?
Ẹ wo bí mo ti wà. Ẹ bọ̀ra. Ẹ bọ ẹ bọ̀ra tàǹtì mi.
ẹ ní sùúrù Èwo ni wèrè gan? Ẹ̀yin náà kí lẹ̀yin náà mú tẹ́ wá mú ọmọ lọ́mọ tí wọn náà wá lò ṣe mọ́ tó fi wá dìjà báyìí?
Alọ́kàdùn sọ̀rọ̀ sọ̀rọ̀ ṣe mọ́ náà sọ.
Kí ló ṣẹlẹ̀?
Sọ̀rọ̀ ṣe mọ́ náà sọ ọmọ kàkà bẹ̀rẹ̀. Alẹ́ bọ̀rọ̀ yóò ṣe mi, aṣọ mi bẹ́ẹ̀ nulẹ̀. Àti bàtà àti everything. My phone, my purse.
Ó dàbí pé ẹ sí èrè sá.
Ó rẹ̀ bọ̀rọ̀ àbó rẹ̀ bọ̀rọ̀.
Ẹ wo bàbá adarí kan yìí máa fọ́ yín ní etí.
Orí ẹ̀ bọ̀rọ̀ àbó rẹ̀ bọ̀rọ̀. Ẹ wo mi ò ṣeré.
Ṣé ẹ ti wọ́ọ́rọ́ fíìmù dáná ni? Hòtẹ́ẹ̀lì rẹ ti rẹ̀ bọ̀rọ̀. Kí ni ṣe bàbá yìí?
Ẹ lọ bá mi ká sọ mi.
Ṣé ẹni pé bàbá yìí ti gbọ́ náà?
Pẹ̀lú gbogbo ẹnu tó ní, òun náà nìyẹn.
Ẹnu wo, ẹnu wo, tí bá ṣe pé ọ̀nà jẹ́ tírélà, gbogbo àdúgbò ètí mọ̀ pé mò ń ṣá o mọ̀ gbọ́ pàápàá sọ pé igi bẹ́ẹ̀dì ti kan.
Igi bẹ́ẹ̀dì ẹ̀wọ̀ ló kàn.
Ojú òkì ṣe mọ̀wé ẹ̀dá ká pa kéré tí wọ́n gán gbóná.
Nítorí pé o dáa ni mo fi ń kí inú ọkọ mi rà bẹ́ẹ̀.
Ṣé wàá rí torí pé o mọ̀ pé mo dáa sórí tó bìrì bá mọ̀ pọ̀kùnrin dáa yóò mọ̀ wá ru ẹ̀ wá sórí tó ṣe wà nífẹ̀ẹ́ la ọ̀pá àlàyé ẹ dúró dè.
Kílẹ̀ lọ́ọ̀ni.
Sọ̀rọ̀ bọ̀rọ̀. Sọ̀rọ̀ bọ̀rọ̀.
Ẹ bọ̀rọ̀ bọ̀rọ̀
Ẹnu kú ló wà, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ọ̀rẹ́ ṣàgbà kò ní.
Ẹni sùúrù, ẹ máa ṣètò ẹ̀ṣẹ̀ bá délé ẹjọ́, hòtẹ́ẹ̀lì bí báyìí, hòtẹ́ẹ̀lì bí.
Ẹni sùúrù.
Ẹni sùúrù. Débọ̀ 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 làwọn méjèèjì.
Wàhálà wẹ̀rẹ̀ ti fún mi sí kọ́lá yìí.
Yé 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 yé, ẹ máa ṣètò ọ̀tá amicably, amicably, amicably.
Baby, wàhálà yìí tí mo introduce ẹ sí ọba àwọn eléyìí tẹ́wọ́tẹ́wọ́ ni wọ́n 101 abojú mi jẹ́ rárá o, ojú mi dojú ẹ̀ o.
Ó ṣàmọ̀ mí nà ó mọ̀ pé ìlú ojú mi ò ń ṣàìmọ̀ fọlọ́kọ ẹ̀, mi ò bójú ẹ̀ jẹ́ mi ìdẹ̀ fọ́ náà lẹ́rí So kò mí ní láti máa explain ara mi fún pé màá ṣe normal pẹ̀lú mi.
Bob, calm down now, ó ti yẹ. Jẹ́ kí èmi kàn gbé débẹ̀ fún ara mi. Sórí babe, ọmọ ọlọ́ṣẹ́, mo ṣe wà báyìí, mi ò ní problem, mi ò ní wàhálà kankan. Ó ti yẹ. But mo hate disappointment gan. Mo rẹ̀ fẹ́ kí issue ẹ dàbí issue àwọn ọmọ kan tó ń pè ní Mọ́rẹ́nikejì, Fọlákẹ́. Pé wọ́n máa ní pé ó yá bro, ẹ send mi ní 3K ti fẹ́. Ó ti yẹ, at the end of the day, a máa máa pè wọ́n ní pick call mọ́. Wàá tó bá lọ ṣe yẹn fún mi, ẹ ò ní like mi o. Mo kàn ní láti jẹ́ kó yí ẹ irú èèyàn tí mo jẹ́, you no get problem.
No now, ṣé Bobby show explain mi fún yín dáadáa? Ó mọ̀ mi náà, mi ń disappoint. So mi ò ní ṣọmọ báyẹn, èmi náà ṣe normal tẹ́yìn bá ṣe normal pẹ̀lú.
Ṣé ti yẹ, mo kàn ní kí n sọ mind mi fún ẹ. You understand?
Amicably, amicably, ẹ máa ṣètò amicably. Kí ló tún dé? Kí ló tún dé? Kí ló tún ṣẹlẹ̀?
Sẹ́ni gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà ìkànnì dà fún yín. Ẹ ti fọwọ́ fẹ́ràn jẹ. Bọ́lá ti máa jọ nígbà. Bọ́lá ti máa jọ nígbà. Ẹ sì ẹ̀rẹ́ ní.
Kò yé mi. Ẹ má bà kọ́ńpìnì jẹ́ fún wa. Ibi tí wọ́n ti jẹ́ lélẹ̀, ẹ má bà kọ́ńpìnì jẹ́ fún wa.
Ẹ̀yin ẹ ti tọ́ ṣoṣo, ó di dandan kẹ́ ẹ rí ṣoṣo. Ẹ ti forí jálé agbó, ó di dandan ká gbó ta yín. Nítorí agbó ata ni àtagbé, ìkàwùdó ata ni àtàlà. Ẹ ti wá tọ́ka nírú mọ́lẹ̀ báyìí, ó di dandan kẹ́ ẹ rí jà ìjọ àfàyàfà. Ẹ̀yin ẹ ti kọjá gbọ́n.
Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra o. Ìfúra lóògùn àgbà.
Kí ló ń wí yìí? Kí ló ń sọ lẹ́nu tí yóò dùn yìí?
Ẹ̀bùrọ̀ tí kò ṣe pa.
Àjọ̀nú lé yín lóòtẹ́ẹ̀lì. Ẹ gbà mí.
Àní èmi wà lọ́fíìsì. Mo kàn ń gbé ẹgbà wá o, ẹgbà wá o, kí leléyìí o, èèmọ̀ rẹ o. Nígbà tí wọ́n sáré bọ́ta, mo kàn rí ọkùnrin àtobìnrin tó sá jáde ń hòhò mọ̀ ni. Mo ní kí ló ṣe yín? Lọ́ba lájọ̀nù lé àwọn, mo ní àjọ̀nù lé iṣẹ́ ìyá wèrè ni. Irú rádàdà wo lẹ́ ń sọ? Ságídú lẹ́wà ní tẹ́ ìrájọ̀nù. Kò pẹ́ kò jìnnà, ọkùnrin mi àtobìnrin mi làwọn náà bá tún bọ́ta hòhò. Mo ní àà, àjọ̀nù tún dé yàrá tiyín náà. Èmi tiẹ̀ ń wò pé sórí àwọn eléyìí, sórí wọn pé àbáwọ̀ wèrè ti gbé ọjà kan tó bẹ̀rẹ̀ eré tó fẹ́ ṣe ni. Kò pẹ́ làwọn bọ́ìsì àwọn ọmọ yahoo ti mọ náwó lọ́dọ̀ wa. Àwọn náà bá ń já jáde níbi tí wọ́n ti ń ṣe fàájì, báwọn náà rà àjọ̀nù. Ibi tí a ti ń fà lọ́wọ́ báyìí, àfi sọ́kí làjọ̀nù ìbá yọ. Àjọ̀nù táwí, ó dúdú fèé bí ìnànà àmùrè ni o.
Orí àjọ̀nù fúnra ẹ̀.
Mo rí lójú mi báyìí.
Láì wẹ́jú. Ọ sì rí àjọ̀nù.
Gbogbo àwọn táwa ń bẹ̀ la rí.
Ẹ sì lè gírípù ẹ̀ kẹ́ ẹ̀ dìmú báyìí tí yóò má dà yìí tí yóò mọ̀ kọ́ yìí tí yóò mọ̀ kúta yìí tí yóò mú kí kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní bá fa wàhálà.
Bàbá ní fa wàhálà.
Àjọ̀nù.
Àjọ̀nù kọ́ ẹ̀bọra ni. Bó ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé mi wá ní nǹkan tí mo jẹ́ nú? Ṣé mo ní irú agbára tí wọ́n ní tẹ́mi ó fi bọ̀ àjọ̀nù so ni?
Àbí wèrè làǹjọ̀nù ni? Èṣù ní ṣológì ní àjọ̀nù tí ń dùbò ẹkùn. Orí ibú ní yóò jẹ́ fájá wọn tí bá ń bá kòkò tí a jẹun nú agbádá.
Ẹ wo sórí gbogbo ètò ìsọ yìí sí tó ní àbúrò ní kúkú lájọ̀nù tó bá sọ bí kò lè níyì. Yá lọ tó bá ti débẹ̀ tó rà àjọ̀nù ọkọ̀ ẹ. Ẹ dákun, mọ́jọ bọ̀rọ̀ ajé jẹ́ fún mi. Gbogbo alátúkánú òtẹ́ẹ̀lì o. Ẹni orí yóò di ilé ni o.
Ṣé ní báyìí báyìí? Mi tí lè lọ báyìí báyìí o.
Kí ló dé?
Báwo ni ó ṣe lọ kojú àjọ̀nù báyìí báyìí? Mi tí bá wọn rúmọlẹ̀ sọ̀rọ̀ bóyá kí n lọ àbí kí n má lọ. Mi mọ̀ bóyá ẹ fẹ́ set mi up ni.
Ṣé pé o ò ní lè lọ lé ni?
Mi lè lọ báyìí o, àbí kí n kọ́kọ́ bá wọn rúmọlẹ̀ sọ̀rọ̀ o.
Mo dáná.
Àmọ́ fọkànbalẹ̀, fọkànbalẹ̀, àágbẹ̀mí lẹ́nu àjọ̀nù, àátún pa, yóò tún padà dà àjọ̀nù, àátún tún pa, tó tún padà dà àjọ̀nù, àátún tún pa. Àti gbọ́, fọkànbalẹ̀ máa lọ sí hòtẹ́ẹ̀lì mi, màá wá bá yín lọ.
Hòtẹ́ẹ̀lì kẹ̀, àti lọlé gan ẹ̀rù ń bà mí ká tó wá sọ pé hòtẹ́ẹ̀lì ah, bóyá mo ti gbọ́, wọ́n kúkú mọ́ lẹ́lẹ́, n ò ní wulẹ̀ lọ hòtẹ́ẹ̀lì torí gbogbo fóònù gan wà lóòtẹ́ẹ̀lì. Àmọ́ nǹkan lọlé náà, bóyá tó bá ti wá pè mí kó o ti dira tán, ká wá lọ, àmọ́ bá ṣe lọ.
Ó dà, kò sí wàhálà, kò sí wàhálà.
O ṣé, mo dúpẹ́.
Máa lọlé, máa ké sí ẹ. Àjọ̀nù. Ah! Ẹ̀yin òòṣà bàbá mi o! Ẹ̀yin lòròró tó yẹjú, ẹ̀yin àtẹnigbà tó yọ̀ dẹ̀dẹ̀, bólógì ní yín bá gàjà ojú rẹ̀ àtólé ojú rẹ̀ àtókò wúlúwúlú máa yẹ wùlù máa yẹ jẹ níbẹ̀ lẹ́sẹ̀ àgbò nígbàsọ ní fèrègbè jẹun. Adé afọ ẹ̀wí ayé tó bù fẹ́ gbà ọ̀run ẹ̀wí ayé là pawó ẹ̀gbọ́rú là pọ̀ ọ̀run mi là bá bá pèlè ajé ẹjọ́ abá pé egun egun adáhùn jọ abá porò lóró gbọ̀nà. Ẹnì.
Dìde ńlẹ̀ o, mo fẹ́ kẹ́ ẹ jí torítorí nítorí pé torítorí lè kú jí nínú igbó. Ẹ dìde kẹ́ ẹ jí tiyètiyè nítorí pé tiyètiyè lè já jí tiẹ̀ nùbú. Ogun àgbè nígbàgbé dìde gbàgbé bá dóko làárọ̀ àgbẹ̀gbà tá a bá jí ni làárọ̀ ẹni. Dìde ǹdé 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 là polúgbọ́ o, dìde ǹdé ǹdé là parẹ̀sà, ǹdé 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 là péyàwó alẹ́ àná tí ò gbọdọ̀ pé bàbá ọkọ ló kọ. Igúnnugún tí ń jẹ̀dí ọ̀sán ǹdé, àkàlàmàgbò tí ń jẹ̀dí òru ẹ̀ ǹdé. Iṣẹ́ mi ni ẹ má fi bí mí, ìṣe mi ni ẹnìkan kì í fi bí, ìṣe mi ni ẹnìkan kì í fi bí. A kì í torí gbígbó ká pajá, a kì í torí kíkọ̀ ká pàgbò. Ẹnìkan ò gbọdọ̀ torí wérewère pò búkọ o. Òpònú àwọn wò bí ó yín mú alákọ̀rírí ni ó fi mú kìrìkì ọrùn. Iṣu kì í ṣẹgbẹ́ ẹ̀yìn, àbàtà kì í ṣojúbà odò. Olókì ní mòdì lónìí o, mo ré kọjá èkúté lé gbàgbà. Gọ̀lọ̀ ní kí n lọ, gọ̀lọ̀ ní kí n bọ̀, gọ̀lọ̀ ní kí n lọ, gọ̀lọ̀ ní kí n bọ̀.
Èmọ̀, èmọ̀, èmọ̀ nílé ìkúrẹ́.
Gbogbo inú hòtẹ́ẹ̀lì ni mo ti Ẹ bọ̀ra kò rí àjọ̀nù wò rí kankan.
Ìmọ̀dé ìkúrẹ́.
Ẹ mọ̀ gbà mí. Àjọ̀nù tó wà níbà yìí wọ́n dà kó jáde sí mi.
Arínájà.
Ẹ àjọ̀nù dà láàrin mi àti àjọ̀nù dà.
Arínájà, calm down. Arínájà, calm down. Èmi tí mo wá pè òun èso ọmọ èké, ṣé tí n bá rájọ̀nù wà pé mo rájọ̀nù?
Ó dà, tí wo bá ṣọmọ kékeré, ṣé máìnà lèmi ni? Ṣé ọmọ kékeré lèmi náà? Ṣé mo ponú ni àbí mo pọ̀dà? Ẹ mọ̀ gbà mí.
Ó sì ẹ̀yin náà sọ̀rọ̀ ẹ̀ sì ń wọ̀n bí olúndùn.
Bàbá, alálùjọ̀nù o, èmi fúnra ara mi rí wọ́n wọṣọ red, wọ́n wá ń sun ẹ̀jẹ̀ lójú bí omi ẹkún.
Can you imagine? Ṣé èèyàn kan ṣo làjọ̀nú yẹn ni àbí méjì? Ẹyọ kan ibi tó rí yín ò ti pé nìyẹn. Bẹ́ẹ̀ ni ẹ̀ ń pe èèyàn kan ní wọ́n wọ́n wọ́n. Ẹ gbà mí.
Actually, ìgbà tó dé báyìí, wọ́n kọ́ àpíẹ̀ wá ni.
Ó dà, àǹjọ̀nú ìwọ́dà ibikíbi tó o bá wà, mo fẹ́ kó yọjú sí mi kí sójó méjì ọ̀pọ̀jù kọ́ra wọn. Ìwọ́dà ọ̀tọ̀ òun dà.
Yé! Òun rẹ̀ o! Òun rẹ̀ o! Òun rẹ̀ o! Òun rẹ̀ o! Òun rẹ̀ o!
Ẹni sùúrù.
Òun rẹ̀.
Mo ti rí face to face. Ẹ fi mí lẹ̀, ẹ dẹ̀ ń tì mí, ẹ ń tì mí, ṣé ẹ fẹ́ tì mí sẹ́nu kú ni? Ẹ̀yin ṣé wọ́n làjọ̀nù? Ìwọ ni wọ́n ń lo wọ́n fún wọ́n ní wọ́n wá, wọ́n ń sun ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ wèrè wo ló ń sun? Kí ló dé tó ń dáhùn láàmú ní hòtẹ́ẹ̀lì tó jẹ́ kí kọ́sítọ́mà wọ́n rọrùn sùn tó bẹ̀rẹ̀ sí í lé wọn káàkiri inú hòtẹ́ẹ̀lì? Jọ, ṣé o fẹ́ lọ́ọ̀jì ni? Ní kọ́ fún ẹ lápàtìmẹ́ǹtì kò lọ́ọ̀jì.
Gbé gbogbo ẹnu ẹ sàn, Arínájà. Ṣé wo ò mọ̀ pé bólógìní bá gun òkè àjà, ojú rẹ̀ àtólé, ojú rẹ̀ àtóko?
Ẹ gbà mí o, àjọ̀nú morúkọ mi.
Ó mọ̀ ọ́.
Ẹ gbà mí.
Wọ́n mọ̀
Ẹ wò mí bí mo ṣe ń wò ẹ yìí, ṣé ẹ bọ́ra nìwọ náà báyìí tó dàbí àwọn ọmọ tí wọ́n ṣe Kiss Daniel challenge lórí TikTok? Àhẹ́ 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 màrí àbá. Wọ́n bí níbi tó ti bùkún ni onípẹ́ tó lógìní bá gòkè àjà, ojú rẹ̀ àtólé, ojú rẹ̀ àtóko. Ìwọ jólógìní ni? Ṣé ọjọ́ lógìní mo bí ọ? Ọtí ya wèrè.
Ṣé o mọ̀ pé ìwọ lọ̀ dáadáa tó fẹ́ wúro fi dá ìlàsà?
Ẹjọ́ náà irú ẹjẹ́ tí wo lẹ́yìn náà? Wọ́n gbélé fún yín bẹ́ẹ̀ ṣe máa ṣe ní all the time. Tó bá di time tẹ̀fẹ́ sanwó ilé báyìí, ẹ máa kówó èèyàn mẹ́rin márùn wá. Kí ló dé? Ẹ kò síjọ́ tẹ máa kówó wá rí tẹ kówó pé rí. Kí ló dé? Ẹ̀yin kọ́kọ́ ní káàdì o. Tẹ bá mọ̀ kó ti sú yín, ẹ wo bí ẹ̀yin kì í lọ bá káàdì kà mí o.
Ah, ẹ wo, ẹ wo, ẹ wo, Mr. Gboyega, kò lè, ẹ lè understand, ẹ lè understand. Ṣe rí, adìẹ ńlá gun irun ẹnu ìjà mọ̀. Ṣe rí ẹnìkan tó ń gbé nínú ilé yín yẹn, Mr. Ọ̀rọ̀pọ̀, olórí burúkú ni o. And ìgbà tó dẹ̀ máa wọlé, tó máa wọlé, ó san gbogbo ẹ̀ pé ni bóyá ìwà ẹ̀ ń sọ owó oṣù 6 ló jẹ́ gbogbo àyè tí mo á kó fún yín gan, èmi ni mo máa mú yẹn sort out pé kí mi àti má bàa jàsá kò rí bẹ́ẹ̀.
Ẹ kí ni problem tèmi pẹ̀lú yẹn? Ṣé mi mo gbà wọ́n sílẹ̀ àbẹ́yẹ lè gbà wọ́n sílẹ̀?
Èmi ni.
Ẹ̀yin lè gbà wọ́n sílẹ̀. Ẹ wo bí kó kúrò ní Mr. Ọ̀rọ̀pọ̀, ẹ lọ gba Mr. Ọ̀rọ̀ kéré. Kówó tèmi ti pé ni o. Bí owó mi ò bá pé, ẹ wo bí owó mi ò bá pé, máa tẹ̀jì yín o.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀.
Má ṣe bẹ́ẹ̀.
Ẹni máa ẹ Mr.
Àní mo máa Ẹ ló mo máa ṣe bẹ́ẹ̀.
Adégbóyèga.
Mo dẹ̀ ń sọ fún yín bí mo ṣe ń lọ yìí, bí mo ṣe ń lọ yìí sẹ́, máa lọ wá kí àtẹ̀kà mi.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, Mr. Adégbóyèga. Kí ló wá ń ṣe àwọn landlord yìí gan? Ẹ tí ẹ kí n understand pé bí Nàìjíríà ṣe rí, I don try now. Ah, ṣé wọ́n sì kí n máa ṣe kíákíá kí n máa tó fóun ṣe ni? Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ télọ̀ ni, télọ̀ tó ránṣọ kẹ́kọ̀ọ́ tó ń tẹ̀kọ́. Ah, ọ̀rọ̀ bẹ́ẹ̀ lè rí now. Ẹ wo, ẹ wo, ẹ lè gbé lómi o. Kàkẹ́ gbé lómi, màá yàrá ìkànnmọ́lé yín ni. Ah, àánú ń gbìyànjú.
Èpè nípa ẹ̀kan tó bá ṣe bí.
Daddy ẹ̀ ń kọ́.
Àbúrò ni.
Daddy,
Ṣèkà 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 tán ó dábàá sọ.
Daddy ẹ̀ sí kí ni? Daddy ò sí nílé. Àjọ ọmọ yín ni. Sáà àjọ ọmọ yín ni. Sọ́ni tí bàbá rẹ̀ ò sí nílé, nílé ẹ̀ kó mú wá bí. Ọjọ́ tó wà nílé, kí ló tó mú wá bí?
Èmi náà, èmi Mi mọ̀ pàbẹ́ òní sí
Ó ti yé mi. Ó ti yé mi. Olùkọ́ àbọ̀ òní sí ilé. Kátó kò ní òsè pé àbí kò ní fóònù lọ́wọ́ tẹ́ fi pera yín. Ó mọ̀ pé ó bá mọ̀ pé òsì ilé ọ̀sẹ̀ ní mọ̀ bọ̀ ń bí.
Èwo láriwo òṣì gan?
Tani?
Ṣé o tún ti bẹ̀rẹ̀ eré pa? Ìwà.
Má bọ̀, má bọ̀, má bọ̀.
Agent.
Wáyé ẹ lóde.
Agent.
Irú ẹ̀ ń parọ́ bàbá òsì lé. Ìwọ.
Má bínú náà. Má bínú, ọmọ ọdún mélòó ni ọ́?
15.
Ẹ 15 years.
Ló ń parọ́.
Mi ì parọ́, bàbá mi ò sí nílé. Ó dà pé wọ́n máa ń gbé ọ̀fẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀fẹ́ ló máa gbé wọn wọlé.
Ẹni òṣìṣẹ́ jáde oníkòtòkòtò ọmọ kékeré ọ̀fẹ́ kọ́ ẹgbẹ́ ni. Ẹ má bínú jáde, kò mọ̀ pé mo wà ní yàrá.
Ṣé mo dúpẹ́ o? Ó ní. Òun ni.
Bàbá ọ̀rọ̀ kéré.
Mr. ọ̀rọ̀ pọ̀ ni.
Ẹ̀yin lọ̀rọ̀ pọ̀. Wọ́n lẹ̀ sí ilé ẹ̀kú rìn. Ẹ dákun, owó mo wá gbà lọ́wọ́ yín.
Ẹ landlord, ẹ má bínú. Ẹ̀ṣẹ́ rí, kò sí ẹ̀dá tó wà láyé náà tó wù kó mọ́ jẹ gbèsè. Tó bá jẹ́ pé kí n wo bí agent ṣe máa ń bá mi fa wàhálà lórí owó yìí ni, ó yẹ kí n ti bá wọn jà tó ló ní gbèsè tí ò bá gbẹ̀ mí. Yóò gbẹ̀ mí.
Inú mi dùn. Bọ̀ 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 bí ìlú ń dàrú, ẹjọ́ ìjọba ní sẹ́jọ́ tèmi o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, má ṣe ha o, ìgbowó tèmi.
Ẹ wo bí landlord, ṣẹ́rí mi tẹ̀dẹ̀ ń wò yìí, àwọn náà mọ̀ pé gbà wọn kọ́ gbalẹ̀, èmi èyí jẹ gbèsè, mo ń sanwó mi déédéé, àmọ́ nǹkan ló lọ tírítírí.
Dákun, wàhálà tèmi kọ́ o, wàhálà àwọn ìjọba nu o, kì í ṣe wàhálà tèmi, wàhálà ìlú yìí ni.
Iṣẹ́ mi, mo ṣiṣẹ́ fáwọn èèyàn gan ni. Àwọn ọ̀gá tèmi náà bá ṣiṣẹ́ torí bíríkìlẹ̀ ní mí. Àwọn ẹnjìníà wọ́n jẹ mí lówó lóríṣiríṣi ni. Ká ní wọ́n jẹ mí lówó, sẹ́mi náà ò ní sanwó ni? Èmi náà ṣe èèyàn bẹ́ẹ̀ dákun. Ó yá, ẹ wá gbọ́ ilé. Mo fi Ọlọ́run búra. Gbogbo eré lèmi náà ti ń sá sọ́tún tí mo ti ń sá sósì. Tó sì yóò bá fi kanlẹ̀ báyìí, wọ́n kò wò yín wá.
Bọ̀dé léré, Bọ̀dé léré, gbogbo eré tó bá wù kó sá, inú mọ̀lẹ́bí jẹ ni kó sá sí. Wọ́n sá nítorí tèmi o, torí ìdájọ́ tèmi nì. Wò mí, bó o bá ti ń rẹ́gùn èmi ni o, bó o bá lóru èmi ni o, kódà ó mọ̀ ẹ́ jíbẹ̀ ọmọ bẹ́ẹ̀ bọ́ lẹ́nu ọ̀nà rẹ ni. Tó o bá kọ̀ láti sanwó mi, àbí kó fún ní kó jáde kó lólè mi, ìkànnì kò fọwọ́ mú inú kó jáde, àwọn kò sanwó. Tó ti gbọ́ ẹ̀yin méjì ni o.
Ẹ ṣáà ti gbọ́ tó
Iṣẹ́ ọ̀bọ̀ lọ́wọ́ tiẹ̀ náà ń gbọ́ ìgbọ́. Iṣẹ́ ọ̀bọ̀ lọ́wọ́ tiẹ̀ gan. Bó o bá kọ̀ tó o bá gbowó mi fún mi, iṣẹ́ ọ̀bọ̀ lọ́wọ́ rẹ. Bẹ́ẹ̀ mo sọ fún ọ.
Ẹ má bẹ̀rẹ̀ lọ́dọ̀. Nǹkan tó ti bẹ́ẹ̀ mi mú lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan kí n tó dé bí ó kọjá kéré mi o. Ẹ wo bí mo fún yín di on the 15 of next month, èmi ò mọ̀ fún máa bẹ̀ wọ́n. Ha ha, ṣe bí ọmọ yín lẹ̀ kọ́ nírọ̀, ẹ sì máa kọ́ áńgẹ́lì yín gẹ̀gẹ̀ nírọ̀ ẹ rí.
Agent, ah, mo dáràn. Wèrè mà làwọn tó sọ pé ẹgbàá méjì ìjà ara wọn yẹn, àṣọwọ́ máa ń dàrin ẹ̀gbá gan rú. Nítorí ṣe bí Ọ̀yọ́ ni agent, Ọ̀yọ́ ni mi ṣó yẹ kọ́rọ̀ mi má yé wọn ni, àbí kí ló dé tó ń ṣe báyìí?
Daddy mi, ẹ̀yin lẹ ti fọkàn. Nígbà tí mo ti parọ́ fún wọn pé ẹ̀sìn ilé, ẹ̀yin náà tún wá bọ́tà. Ṣé èké bọ́tà táìmù ni?
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ ọjọ́ ìwọ gan tó fẹ́ báyàn parọ́, ó mọ̀ pé bó ṣe fẹ́ parọ́, ó yẹ kó máa fẹ̀ fún kémi mọ́ ọgbọ́n nílé pé daddy mi ò sílé, èmi ò ti understand pé èèyàn wà bẹ́ẹ̀. Mo rò wípé wà àtàwọn ọ̀rẹ́ ẹlẹ́jọ́ ṣeré pa wèrè.
Mo kọ̀ láìkí nǹkan tẹ̀sán lẹ́ẹ̀kan. Tẹ̀sán pé onígbèsè tí ò bá gbè mí, á gbè mí.
Ah, ọ̀rọ̀ wèrè ni o. Onígbèsè tó bá ti wà frustrated, ẹni tí àbájẹ ni mo ń sọrú ẹ o. Concept òfò ni mo bá wọn sọrú ẹ o.
Ẹ̀yin ṣàlẹ̀ jarọ.
Tó wá ṣàjọjọ́ mi.
Mr. Ọ̀rọ̀ pọ̀ kátẹ̀ wá sọ pé ìwọ ti dàgbà, ó dàgbà lágbà, só tún wá tọ́kọ ọmọ ọkọ ọmọ kékeré rẹ lọ, tó sì mọ̀ pé Yorùbá pòwe, ọmọ tó bá ń parọ́ yóò ṣe kíni?
Ẹ lọ bá àwọn Yorùbá tó bẹ̀rẹ̀, ẹ̀yin náà kọ́kọ́ bá yín parí.
Ọmọ yóò jalè ni wọ́n máa ń wí, sọ fẹ́ kọ́ jalè ni.
Kò lè já, torí mi ò jalè.
Àbọ̀rọ̀ tó fọlọ́gbọ́n máa kọ́ ọmọ rẹ kó lè bá a nísìnyí. Ọ̀dà ń tẹ̀lé.
Ẹ wá, ẹ wá, ẹ mọ̀ lọ dáadáa lè sí ẹ bá mi tẹ ọwọ́ yìí. Ṣé ìwọ mọ tàbátì àdá?
Mo mọ̀ dáadáa.
Díá fún bàbá ẹ̀ kùlé.
Tàbátì àdá wo ló fẹ́? Ta ló fẹ́ fún tàbátì àdá? Èmi dá mo jẹ́ àbílà bíi ti mẹ́nu Kùránì ta fún tàbátì àdá ni.
Ẹ ìwà ṣé wà tí yín gan sọ yàtọ̀ sáwọn àbílàbí? Kí lè ọ̀rọ̀ yín ò fi jọ mí pé ẹ má jẹ́ kọ́ra àwọn tó kú òbí mọ́ yìí. Mo mọ̀ pé àbòsí orí burúkú ẹ ti lẹ tí mọ̀ gànà, ẹ ti gbọ́ ogun tó ṣẹlẹ̀. Ẹ wá mọ̀ ọmọ kan lè fẹ́ bá wí ká lè mọ̀ pé ẹgbọ́n tó sọ ni ẹ kó sì dànù.
Èmi lọ ń bá rí bá àbí tàbátì àdá kọ̀ tìbọn tìbọn ló yọ wá mú wa. Ọmọ kan mọ̀ ń bá wí. Ọmọ tó bá yẹ pé tó bá dà yóò jọ wúlò fún wa ni.
Wúlò lọ́nà wo? Ẹ jọ torí ọlọ́ bàbá tó bá mi ra fúdù fọmọ, kí lọ́mọ fi jọ fẹ́ wúlò fún wa?
Ọmọ tó bá ti dá yóò wúlò fún gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀.
Mo ti bọ́ dúpẹ́ lọ́wọ́ bàbá ẹ̀ kùlé pé wọ́n ṣe.
Ọbẹ̀ kùlé, ẹ ṣe o.
Ó ní ẹ ṣe. Ta ló gbómi gbóná ka kíṣìn lẹ́kọ̀ọ́?
Táǹtà rọ́bà ni, táǹtà rọ́bà ni, òwú ìyá gbọ̀n lọ́mọ ọ̀ràn. Òrìbẹ́lẹ̀ náà ṣe ń wò bí bí 404.
Ẹ pẹ̀lẹ́, Bàbá ẹ̀kúlé.
Ṣé ó tán bàbá ẹ̀kúlé ọmọ ti ń bẹ̀yìn? Ọ̀sán mà lẹ́ ń lọ, ìṣe máa ń níra ọ̀sán. Olórí burúkú torí ẹ̀ ti gbàbọ̀ ní gbogbo àfẹ́ tí mo mọ̀ kí n jọ yọ̀. Eléyìí ti jẹyọ̀ tí ẹ ti ó ti yẹ.
Pa.
Ayé wọn ti rún.
Orí òpè wọn sọ bẹ́ẹ̀ tó bá gbọ́ ní tọmọ tí ẹ bá sọ fún mi páyé tèmi tí wọn ìwọ náà ẹnu ẹ bẹ́ẹ̀ lóòótọ́.
Ẹ̀ àwọn náà kọjá yìí.
Sọkọjá yìí ni àwọn ó wọ ẹ̀tẹ́ ni bóyá wọlé wọlé wọlé. Ah, but agent fọ́nbù o, ó dẹ̀ mú landlord wá ká mi mọ́lé. Mo dẹ̀ máa lọ bá wọn ṣọ́ọ̀bù. Mo máa lọ bá wọn ṣọ́ọ̀bù. Ṣé mi ò dè wọ́n tó ni àbí kí ló tún fẹ́ kí n ṣe fáwọn báyìí torí ọ̀nà? Mi ṣáà lè para mi. Ah, mi ò wáyé wá ṣẹrú. Mo ṣiṣẹ́ fún yín ni. Káyà fún mi lọ́wọ́ nìsín. Ẹ bẹ̀rẹ̀ sí ní dàmí láàmú. Ẹ̀ ń gíríbù mi tí màá wá ka yín mọ́ bí nìsín. Mo tún ẹ lè sọ fún mi pé Àbújá lẹ wà. Kí ni gbogbo eléyìí gan?
Ẹ but ọ̀rọ̀ pọ̀, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀, mo ní mo máa send owó ẹ sí account ẹ.
Send owó wèrè wo? Ìjọ ọ̀nà tí sọ fún pé máa send owó sàkáǹtì mi. Ẹ wo, ẹ wo, ẹnjìníà yìí jẹ́ kó rí yín pé o. Ó dà pé tẹ́lọ̀ ti parí aṣọ ẹ̀tẹ́ yín. Kí n gbé wọ̀ yín kó bára yín ṣe rẹ́gí ni. Ó dà pé ẹ fẹ́ tẹ́ ṣá. Ah.
Ṣé ní tó.
Ah.
Mo fẹ́ sílẹ̀kùn, mo jáde sí mo wò fáwọn ló ń pariwo yìí.
Mr. Banji.
Kí ló ń ṣe bẹ́ẹ̀?
Olóbùkún ẹnjìníà tí mò ń bá ṣiṣẹ́ tó fẹ́ gbé mi gógó yìí ni.
Kí ló ṣẹlẹ̀ gangan?
A dà fún yín. A parí iṣẹ́ wọn láti bíi 2 weeks ago. Wọ́n sì parọ́ fún mi pé àwọn fẹ́ mi lówó, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní gíríbù mi. Wọ́n gíríbù mi. Bẹ́ẹ̀ kan ṣe já mi sínú pé à wèrè wọn o, wọ́n wà níbi sáìtì wọn tó wá wò ń bí báyìí. Bí mo ṣe wá ká wọn mọ́ bínú. Kọ́ wá fún mi lówó lọ́tún ṣagídí.
Ẹ but wait, kó wá yẹ kó jẹ́ kó di aláriwo tó tó báyìí. After all, ó ní ibi tẹ́ jọ ṣiṣẹ́ yìí, kí ló dé tó fi wá di aláriwo báyìí?
Ah, ẹ̀gbọ́n ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Èmi náà jẹ gbèsè gan. Ah, ìyàwó wà lé, ọmọ wà lé, gbogbo àwọn tó lù ẹ̀ náà jẹ lówó, wọ́n frustrate ìwà nígbà tí gbogbo àwọn ẹnjìníà ò bá sì sanwó tó jẹ, bó o láṣẹ bẹ́gbẹ́ pé.
Ẹ̀gbọ́n, ẹ ní bínú ni, ẹ ṣeun, mo dúpẹ́. Ṣe rí, kò ń ṣe bẹ́ẹ̀ náà. Ṣe rí company tí mò ń bá ṣiṣẹ́, building practice tí mò ń bá ṣiṣẹ́, mò ń jẹ̀yàn lówó. A kò ní èlì tú ẹ̀rọ kékeré kan ló ṣẹlẹ̀ ní company ni wọ́n ń try láti settle ẹ̀ ni mo dẹ̀ fi sọ fún pé kó sì ní sùúrù, máa send owó ẹ̀ sí ẹ̀. Àdẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa bára wa ṣiṣẹ́ bàbá, àṣẹ̀ṣẹ̀ máa bára ṣiṣẹ́.
Oh really? Okay, ó tọ́ ni. Ẹ engineer, wọ́n ní tá bá bá ẹrú wí ká gbẹ́rù. Ẹ̀yin náà, nǹkan tẹ̀yin náà máa ń ṣe ò dáa. Kò ń ṣẹ̀yin nìkan, mi ò bá yín sọ̀rọ̀ particularly, but gbogbo engineers tí mo mọ̀ láyé yìí. Mi ò mọ̀ why tẹ́ ṣe máa ń find it very convenient láti máa jẹ àwọn workers yín lówó. Kódà, ìgbà tí ò ń ṣe pé ẹ ti gbowó yìí 100, in fact, mo mọ̀ pé kẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́ máa ti gba 70 to 80% upfront, which is enough to complete the job, and you would have extra. So kí ló stop yín láti máa fún àwọn workers yín lówó? Ẹ rò pé àwọn náà ní mọ̀lẹ́bí ni, wọ́n ní family and friends, wọ́n lọ́mọ tó máa take care of. It's really unfair.
Fair.
Ẹ̀gbọ́n, ẹ ní bínú ni. Ṣe rí company tí èmi ti ń ṣiṣẹ́, ìyẹn building practice, n ò ń jẹ̀yàn lówó o. Bẹ́ẹ̀ ni, a kò ní a little issue pẹ̀lú company account wa ni. Wọ́n dẹ̀ ń try láti settle ẹ̀. Bó dẹ̀ sọ pé tó máa ti settle ẹ̀ tó máa fún lówó. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, àti wípé gun èmi pẹ̀lú òṣìṣẹ́ máa jọ ṣiṣẹ́.
Ah, ọ̀rọ̀ pọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ ni pé ẹ kì í ṣe àjèjì ara yín. Ìwọ náà máa jà àjà pàjùdé, you understand? Since tó ti mọ̀ pé wọ́n ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó ṣẹ̀sán wọlé ni, I mean, it's something that you can amend.
Ó yé mi jàre, ẹ ṣé jàre.
Kí ló ń ṣe níbí báyìí wọn náà yàtọ̀ sí pé wá rí ẹni?
Ah, èmi Kẹ̀mí ò ní tí mo wá ṣe ń bì. Mo ṣe gbọ́ pé wọ́n wà sáìtì kan bí mo gbé ọ̀kadà wá block fún ọmọlẹ̀ ni. Ẹ dúró, ẹ̀yin gan fúnra yín, ṣé bí lọ́dọ̀ ti yín ni?
One of my places. Mo rán Megad ní kó lọ bá mi get nǹkan kan. Èmi dẹ̀ fẹ́ jáde nísìn. Mo lè ṣe mo ní pé kó wá ṣí gate fúnra mi. Mo fẹ́ jáde náà mo ṣe fẹ́ nìkan wá rí ẹ.
Ikú tí ń pani tẹ́ni kò lè pa. Àrùn tí ń ṣe ní tí ó ṣe pa ni.
Báwo? Ẹ wò sí ẹ kú àlejò mi.
Èmọ̀ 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 èmọ̀.
Mo wà ní Zoom meeting pẹ̀lú àwọn kan ní overseas ni.
Báwo ni? Àdúpẹ́.
Ṣé dáadáa ni?
Àdúpẹ́. Bẹ́ẹ̀ ṣe pè mí báyìí mo pé ah n tó lè mọ́ gan ọ̀gá pè mí. Nǹkan tí ó wà important lẹ pè mí fún.
Ah, but ọ̀rọ̀ pọ̀. But mo mọ̀ pé mo like nǹkan ṣá.
Òótọ́ ni, mo mọ̀.
And mi ò dẹ̀ dédé like ẹ. Wọ́n ní pé nǹkan tí ọmọ bá ṣe ló máa jẹ nígbà míì. Mo notice nǹkan kan pa ẹ̀. O kì í ṣe òun ṣe báyìí báyìí. O ní ìtẹ́lọ́rùn and you're very hardworking. Láàárín gbogbo àwọn staff tí mo ti bá ṣiṣẹ́, mo notice pé o lóòótọ́. Keep it up. Bó ṣe ń ṣe kó máa ṣe lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà tó jẹ́ pé ibi tán wà kò tẹ́ wọn lọ́rùn. Bẹ́ẹ̀ wọn ò ṣiṣẹ́ kọjá bẹ́ẹ̀. Wọ́n á fẹ́ máa gbà lọ́wọ́ ẹni tí ó ní, wọ́n á fẹ́ máa Mo ti fi àwọn kan fi try ẹ̀, mo dẹ̀ realize pé o fail. Wá ò pé irú èèyàn bíi tiẹ̀ yìí ó ṣọ̀wọ́n. Wọ́n jẹ́ kó dá mi lójú pé tí o bá fún mi ní recommendation kankan, tó bá recommend èèyàn fún mi, ẹni náà máa wà as trustworthy as yourself. Mo fẹ́ rìnrìn àjò kan. Ìrìn àjò ẹ̀dẹ̀kẹ̀rẹ̀ mo lè má padà wá anytime soon. Mo fẹ́ relocate sí overseas. But hotel mi, mo need èèyàn tó máa lè máa bá mi máa manage ẹ̀ bẹ́ẹ̀ ni pé èmi gangan fúnra mi ni mo wà around. So tó bá mọ anybody tó bá lè ṣe eléyìí fún mi, inú mi á dùn. Now this is it. Ẹni yẹn á máa san a certain amount ní oṣooṣù, right? I keep a certain amount fún maintenance. Then I keep a certain amount fúnra ẹ̀. Mi ò fẹ́ mọ iye tẹ́ fẹ́ make. Ẹ bá make double, ẹ bá make triple, I don't care. Tí ẹni tèmi kàn ní pé tó bá ṣe ń pín owó yẹn, kó máa pín sọ́nà mẹ́ta. Èyí tó máa drop fún mi, owó maintenance àti èyí táwọn náà fi lò fúnra wọn. Ìdí dẹ̀ ni pé hospitality business ó require maintenance regularly. If not, ibẹ̀ máa bàjẹ́. So jọ, tó bá ní ọ̀rẹ́ tàbí mọ̀lẹ́bí tó mọ̀ tó lóòótọ́ bíi tiẹ̀ tó lè recommend fún mi, why?
Mi ò ní o. Mi ò ní. Tí n bá ní gan mi ò ní múlẹ̀. Bíi pé èèyàn fi ẹ̀kúlé ọwọ́ taari oríire tọ́lọ́ fẹ́ ṣe fún yàn, bíi pé ó taari ẹ̀ sígbó ni. Kí léegun tèmi ṣe tí ó lóun ò fàárọ̀ jù? Ah bàbá, ẹ wò, mo lè ṣe é. Ẹ gbé kínní fún mi, ẹ jẹ́ kí n handle ẹ̀. Tó bá jẹ́ ti pé maintenance ni, Ọlọ́run ṣe, ẹ mọ ọdún iṣẹ́ tí mò ń ṣe, n ò lè lack l'aspect. Ọlọ́run bá ń gbọ́, ògùn rè. Tó bá dẹ̀ ti jẹ́ pé ti owó tá a máa fi ránṣẹ́ lóṣooṣù, Ọlọ́run bá ń gbọ́. Ẹ mọ̀ pé èmi bí mo ṣe wà yìí, lóòótọ́ n ò yó o, ṣùgbọ́n ebi ò pa mí, mo sì ní ìtọ́lọ́rùn pẹ̀lú tọ́lọ́run ṣe fún mi. Owó oṣooṣù n ò ní jí ó dín. Ṣùgbọ́n bíi pé oríire fẹ́ wọlé tọ̀ mí láti ara yín, mo wá tún fẹ́ máa tarí ẹ̀ síta ni. Mo lè ṣe, bàbá ẹ jẹ́ n ṣe.
In all fairness, o ti prove ara ẹ beyond reasonable doubt pé you're trustworthy over the time tí mo ti fi mọ̀ ẹ́. So ó máa wù mí náà lóòótọ́ since tó ti fẹ́ràn rẹ̀ sọ pé o fẹ́ o lè handle ẹ̀, ó máa wù mí kó jèrè lára mi.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́.
I will make it work.
Ah, ẹ ṣé gan.
So nǹkan tí mo kàn máa ṣe ni pé because mo nǹkan tá à ń sọ yìí sìn kò pẹ́ mo ti máa fi travel. Bí nǹkan tó bá dé láti wọn, màá fi then I introduce ẹ sí àwọn staffs tó máa ń yára ṣe. Tó bá like work ethics wọn, tó bá fẹ́ continue, fine. Tó bá fẹ́ change wọn náà, it's all of you. You are now the new CEO, actually the CEO on ground.
Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé. Lágbára Ọlọ́run, Ọlọ́run bá ń gbọ́, èmi náà wà nítorí àmì lójú débi tí ń disappointment yìí. Lágbára Ọlọ́run.
Disappointment.
Ẹ méjèèjì náà lálò pọ̀. Ẹ ṣé mo dúpẹ́.
Ṣé kí wọ́n bẹ̀rẹ̀ gbé juice wá?
Rárá, ọmọ tí ó wálẹ̀ kan lòun fẹ́, ó béèrè lọ́wọ́ mi pé ṣé ráìsì ni àbámọ́là, èmi ti ní àmàlà láfún.
Ọ̀rọ̀ pọ̀.
Bàbá. Ah, bàbá, ìtẹ̀yẹ bá jẹ ní ògbé fó o.
Ó máa wá àtẹ̀sí ẹ̀ báyìí. Just feel free. You can use the dining when you're ready. And èmi fẹ́ padà sí zone meeting.
All right.
Because mo meet wọn.
All right, all right.
Ó ṣe gan ọ̀rọ̀ Thank you very much.
Kò sí wàhálà bàbá. Ẹ ṣé mo dúpẹ́.
Yeah.
Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà. Ah, tuwálé ọ̀gá wa tí náà ò ní bàjẹ́. Èmi kí n mọ control hòtẹ́ẹ̀lì straight away.
Ọ̀rọ̀ pọ̀.
Tí kò ṣe kọjú o.
Ó yẹ kí n gbé irú ẹ kíyà sí. Ìyà ó sì wá jẹ ọ́, ìyà ò gbọ́dọ̀ jẹ ọ́. Ìyà kì í jẹ gúdúgúdú lójú bàtà.
Wo bí ká tiẹ̀ wá gbà pé ìyá òjò mi bá òun náà, àmọ́ só yẹ kí n ní ọ kí n wá mọ́ ọ ráre tàbí kí n mọ́ nàgà láti mú nǹkan kọ́wọ́ mi mọ́tò.
Ọ̀rọ̀ pọ̀, ó ṣe kó ń dídùn erémọdé ni ọ̀ lè ráre. Irú wọ yóò gbọ́dọ̀ tún nàgà kọ́ ọ̀tọ̀ mọ́wọ́ mú nǹkan tó o bá ti ń pè lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó mọ̀ jẹ́ ọ.
Àṣẹ, àmọ́ nǹkan ṣe mí. Bẹ́ẹ̀ ni, ó yẹ kó mọ̀ pé n tí mo fi wá rí ọ yìí, nǹkan tó le ni. Ṣebí èèyàn kan tó yẹ pé mo ti bá ṣiṣẹ́ bíríkìlà mi, tó yẹ pé àti bá a kọ́lé láìmọye ìgbà. Ṣùgbọ́n Níbi tí èèyàn sí o, tó bá rán mi iṣẹ́, èmi ò mú kan mọ́kàn, mo ṣòótọ́ pẹ̀lú ẹ̀. Mo wá rò bí pé gbogbo bẹ́mi ṣe ń ṣe lòun ti ń wò mí, torí tó bá béèrè quotation lọ́wọ́ àwọn bíríkìlà tó kù, ó máa ń rí i pé tèmi yàtọ̀. Ló bá pè mí, ló ní ẹ o, òun fẹ́ travel, òun fẹ́ relocate pẹ̀lú gbogbo family òun. Ó sì lóòtẹ́ẹ̀lì, àmọ́ òtẹ́ẹ̀lì yìí òun ò fẹ́ tà á torí òun ò tí ì mọ bọ́òun ó ṣe rí. Ó lè ṣeé ṣe kóun padà wálé torí ilé làbọ̀ sinmi oko. Òun á wẹ́ nìkan tó lóòótọ́ tóun lè fi sí ìsáàjì òtẹ́ẹ̀lì tí yóò mọ̀ bóun mójútó, àmọ́ tó bá ti di ìparí oṣù yóò mọ̀ fún òun lówó. Àsìjọsọ ọ̀rọ̀ wa kúnná. Ó ti wá lọ láti bí oṣù 3 sẹ́yìn báyìí nìsín, àti bí oṣù 2 ni mo ti ń mójútó òtẹ́ẹ̀lì. Àmọ́ kí n mọ́ tán, ìparí oṣù kejì ló lọ yìí o, owó tí mo sẹ́ndì sí kò tówó tó lóun fẹ́ mọ́ gbà. Mo wá wò pé tí bá wá ń bá a lọ báyìí, bó lèmi ó ṣe wá mọ́ rọ́wọ́ yọ báyìí tàbí tí mú ọwọ́ lọ sẹ́nu. Ibi tí mo ti wá ń sọ ọ̀rọ̀ ilé èèyàn kan ti wá ń sọ̀rọ̀ létí mi pé iṣẹ́ òtẹ́ẹ̀lì kò ṣeé dúró wò, pé àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọ́n dọ́gbọ́n sí wọ́n tẹ́ǹdì. Bí yèmí ṣe súnú pé àà mímí mo lọ́rẹ̀ẹ́ tó gbówọ́ tó sì lóògùn tí mo mọ̀ ní tí ṣe pé èèyàn sọ fún mi pé kí n sá di ọ́ ẹ́, torí èèyàn ò ní lẹ́ni ní mo sàn kó mu kíkan. Àrílọ́jà, ṣàánú mi.
Ọ̀rọ̀ pọ̀.
Mo ń jẹ́ ọ.
Ọ̀rọ̀ pọ̀ nù nǹkan tó sọ yìí, a sì yanjú ẹ̀.
Ó ṣe, mo dúpẹ́.
Àmọ́ jẹ́ kí n clear impression ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ní hòtẹ́ẹ̀lì. Wọ́n máa ń sọ̀rọ̀ kan yìí pé adùn ṣe bí ohun tẹ́lẹ̀dùmarè lọ́wọ́ sí, aṣòro ṣe bí ohun tẹ́lẹ̀dùmarè ò lọ́wọ́ sí. Tẹ́ ẹ ní pé most of them ń pé wọ́n ń ṣo oògùn ni, ó lè má jẹ́ bẹ́ẹ̀ o. Ó lè jẹ́ pé Ọlọ́run peṣẹ́ yẹn lọ́nà wọn. Tọ́lọ́run bá ti peṣẹ́ kan lọ́nà èèyàn, kódà kéèyàn máa ta pure water lásán, yóò là yóò lù ú díẹ̀. Ṣé o wá rí ìwọ tó wá lọ manage hòtẹ́ẹ̀lì olóòtẹ́ẹ̀lì tí èyí ṣe pé wọ́n ló fowó ara rẹ̀ kọ́? Ó ṣeé ṣe kó má jẹ́ ọ̀nà tiẹ̀ lọ̀rọ̀ hòtẹ́ẹ̀lì. Àmọ́ nígbà míì, nǹkan tó bá wù ni èèyàn máa ń tọpasẹ̀ pé kíní tí mò ń wò yìí ó wù mí, mo fẹ́ máa ṣe, téèyàn ó sì gbé gbèsè lórí ẹ̀. Torí ẹ̀ léwé ṣe wà, torí ẹ̀ légbò ṣe wà. Tá a bá jẹ́wé, tá a jégbò, tá a pa gbogbo ẹ̀ pọ̀, yóò ṣeé ṣe. Wọ́n ṣiṣẹ́ kan fún ọ, iṣẹ́ tó lágbára ni. Tí n bá ṣetán fún wọn, inú hòtẹ́ẹ̀lì yẹn, inú ẹ̀ gangan láàárín mọ́.
Ó ṣe, mo dúpẹ́.
Omi ẹsẹ̀ kì í dá lọ́jà, tìkẹ́tìkẹ́ báyìí ni èrò máa ń wọjà, èrò máa ń wọjà, èrò máa wọnú hòtẹ́ẹ̀lì ẹ̀ wá ni tí wọ́n á máa lọ́ọ̀jì lóríṣiríṣi.
Ó ṣe, mo dúpẹ́. Sórí ọkàn tèmi náà ti balẹ̀ pé tí n bá ti dọ́dọ̀ rẹ̀, gbogbo nǹkan tó ń kọ mí lóminú sòsè báyìí ló bá mi yanjú ẹ̀. Wá bá ń wọlé kó o mú lé mi lọ́wọ́ kí n tètè lọ, kí n lọ rì mọ́lẹ̀. Ó ṣe, mo dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́ jàre. Ìwọ̀nba kí mo ti mọ̀ pé òun bọ̀ ń bí ni. Ṣèbó ti DM mi, o ti sọ gbogbo ẹ̀ sí voice note, o ti ṣàlàyé fún mi, mo dẹ̀ ti bẹ́ẹ̀ gbé ìgbésẹ̀ tó ṣẹnu bí ìparí ọmú.
Má bínú, gbogbo nǹkan kọ́ ló mọ̀ dàṣáájú.
Omi èròjà iṣẹ́ tí mo fẹ́ ṣe fún ọ yìí, èròjà ẹ̀ lágbára o.
Èròjà rẹ̀ bá o.
Bẹ́ẹ̀ ni, ohun tá a lò, ọmọ tuntun la lò.
Ọmọ tuntun la lò.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tuntun kan tèmi mọ̀, àwọn onítíátà ní ń bá ṣiṣẹ́ Sandman, kódà níbi 2 weeks ago wọ́n sì wá ya fíìmù lóòtẹ́ẹ̀lì mi tí wèrè jẹ mí lówó tó sá lọ.
Ọmọ tuntun, ẹ̀jẹ̀ tuntun, ẹ̀jẹ̀ tuntun òun la lò. Ẹ̀dọ̀ ẹ̀ lásán, kì í ṣe gbogbo ara ẹ̀, ẹ̀dọ̀ ọmọ tuntun lásán la kàn fẹ́ lò.
Ọmọ kókó.
Ẹ̀ ọmọ kókó.
Ẹ̀dọ̀ ọmọ kókó.
Bẹ́ẹ̀ ni.
Àríyànjà ọ̀dájú o, wọ́n bó ṣe sọ pé ẹ̀dọ̀ ẹ̀ lásán, nígbà tá a bá ti yọ ẹ̀dọ̀ kúrò lára ọmọ, sọ ọmọ ti kú.
Ọ̀rọ̀ pọ̀ nídìí máa lọ.
Síbò?
Ibi tó ti wá ni.
Mi ì tí ì sọ fún ọ pé mo fẹ́.
Èló ló pa last month? Èyí tó pa ní month kò ní wọ half ẹ̀.
Mọ́ tún ṣe pé.
Mi ì ṣe pé, mi ì ṣe pé ó yá ǹdẹ́ ǹdẹ́ ǹdẹ́.
Mọ́ bínú, kì í ṣe pé kò wù mí, àmọ́ ó yẹ kó mọ̀ pé mi ò láyà gbogbo irú nǹkan báyìí. Tí bá tiẹ̀ wá sọ pé mo fẹ́ ṣe, bó mo ti fẹ́ rọ́mọ tuntun, ọlọ́mọdé kéèyàn lẹ́yìn ayé ẹsẹ̀ wọn.
Ó ṣe ń sọ̀rọ̀ ní ẹ̀wọ̀n bíi ti báwo? Ọ̀rọ̀ ẹ̀wọ̀n sínú tiwa. Tó bá tiẹ̀ wá mú ẹ, ó ní wọ sẹ́ẹ̀lì. Apartment ló máa gbà fún ẹ. Èmi mo wí bẹ́ẹ̀ fún ẹ, kábọ̀n torí wọn ò tiẹ̀ lè mú ẹ. Sórí àti rí ìkókó ìwọ dáadáa lọ. Bẹ́ẹ̀.
Ẹ mọ̀ ń bọ̀, ẹ mọ̀ ń bọ̀, ẹ mọ̀ ń bọ̀ o, ẹ má máa já fara. Ẹ mọ̀. A kì í gba kátá lọ́wọ́ akitì. Ẹ̀bọ̀ra tí ń pa kúkúrú gíga.
Ah, yóò dáa fún yín o.
Ẹ ní ṣìṣe o, ẹ ní ṣílẹ̀tẹ̀ o. Bẹ́ẹ̀ bá ṣe ń ta ni yóò máa dé o, nítorí kódékódé báyìí láàta kòtò. Gbogbo ohun tẹ́yìn bá ti ń dáwọ́lé báyìí yóò máa yọrí sí rere ni. Ẹ ní fi tiyín ṣe tèèyàn, ẹ sì ní fi tèèyàn ṣe tiyín. How life?
Bàbá, ẹ wò kò ṣe aṣáǹforí tì ẹ mọ àsọmọ gbòòrò bá ṣe ń já ìgbà ìlà ń já sàn.
Ọ̀dà, kò sí wàhálà. Ṣe rí deal tí àjọ fẹ́ ṣe ní àsìkò yìí, ó yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Nítorí pé nǹkan tẹ́ fẹ́ bá mi ṣe nísìn, ẹni tí mo fẹ́ lo iṣẹ́ òun fún, ọ̀rẹ́ ló jẹ́ sí mi. Wọ́n dẹ̀ ní ẹni tá a bá sùn tì òun là ń jarun pálù. Ṣọ́rọ̀ mi yé yín, kò fi bẹ́ẹ̀ sí owó ń bẹ̀ dàbí alára. So iye tí n bá fún yín, ẹ máa bá mi gbà bẹ́ẹ̀ ni. Ṣé ti gbọ́? Ẹ jọ̀ọ́, torí tẹlẹ́dùmarè.
Bàbá, ẹ tún sọ̀rọ̀ sí i. Ilẹ̀ gbé wa débi tá a dé, abẹ́rẹ́ nǹkan tá a gbé wa báyìí, ẹ wo mọ́tò ní. Ẹ lè ṣe fún wa náà, kẹ má lówó gan bàbá, a máa ṣe fún yín. Kẹ má lówó rárá, a máa wọ ọbẹ̀, a máa jáde. Wọn bí ìyá a máa wọ ọbẹ̀, a máa jáde tán. Wọ́n ní fẹ́ wé gèlè fẹ́ fún ọ.
Bàbá, ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹ̀yin lè jìká tí ò jẹ́ ká sọ bọ́ lọ́rùn wa ni? Ẹ̀yin àgbàlẹ̀dẹ̀ ní táwọn bá kì fún ni, à ń kì fáwọn padà. Ládùn tẹ́ ti ṣe fún wa, ṣé ti sínsìn sára ni, ṣé ti jíjẹ ni, ṣé ti wíwẹ̀ ni àbẹ̀wò? Ẹ̀yin lẹ sọ àdọkùnrin lé ní náà bàbá. Anything for you, gbogbo tẹ́ bá ti fẹ́ a máa ṣe fún yín bàbá.
Kò sí wàhálà. Gbogbo àtọ̀ yín, gbogbo àtọ̀ yín. Ẹ ṣeun, ẹ kún àpọ́nlé mi, ẹ kún àpọ́nlé mi. Ọmọ kókó ni mo ní ìdílọ́tẹ̀ yìí.
Ọmọ òkókó? Bàbá, ọmọ òkókó ń ṣe problem. Ẹ kò máa ní láti bá wa la ọmọ òkókó tẹ́fẹ́. Ṣé ọmọ oṣù kan ni àbí ọmọ ọdún kan? Ṣóbìnrin lẹ fẹ́ ni àbọ̀kùnrin? Ẹ bá wa yànnà nú ẹ̀.
Ṣe rí ní ti gender yẹn, ìbájọ́bìnrin, ìbájọ́kùnrin, either of the two, kò sí ìtẹ́ ẹ gbé wá tí ò dáa. Ṣe wá rí ọmọ òkókó tèmi ń sọ yìí, ẹ̀dọ̀ ẹ̀ lásán ni mo nídìí o. Ẹ̀dọ̀ ọmọ òkókó òun ni mo nídìí.
Ẹ̀dọ̀ ọ̀dà.
Ó wá lè ìbádùn mọ́ mínú tó bá jọ ọmọ òòjọ́, kó ṣáà ti jẹ́ kókó, ó lè jọ ọmọ òòjọ́ náà, kó ṣáà ti jẹ́ kókó.
Àmọ́ tá a bá wá rí ọmọ òkókó náà, ṣé ká gbé wá fún yín lódìdí ni àbí ká kọ̀ yọ ẹ̀dọ̀ ẹnìkan wá?
Ẹ̀yin ẹ má sọ̀rọ̀ ayín di alápàtà, ẹ kò gbé fẹ́mi lódìdí. Tèmi bá ti lo ẹ̀dọ̀ yẹn tán, ó ṣeé ṣe kí n tún mú orí ẹ̀fẹ́ ni tó bá nídìí orí, kí n má pa ẹ̀fẹ́ ni tó dìde apá.
Ṣé ẹ ṣe ń wò wá yìí, wọ́n ti gé ojú àánú wa lọ. Etí wa yìí wọ́n ti gé lọ àgbọ̀n kan. Ẹ bá fẹ́ mẹ́ta lójúmọ́, ẹ consider it done bí olóyìnbó ṣe máa ń sọ. Wọ́n máa ní consider it done. Wọ́n máa ta fún yín.
Kò sí wàhálà. Ó ti lọ bẹ́ẹ̀. Máa tẹ̀wó sí i. Ṣe ní àzà kí n wáyà.
Kókó ni.
Kò sí wàhálà, kò sí wàhálà. Ó dà, ẹ ṣe, á tún mọ̀ sọ̀rọ̀.
Bàbá ní a máa tẹ̀lé àdúgbò yìí.
Ẹ jẹ́ ká kúrò níbẹ̀.
Òkú ajá lajá ń jẹ sára. Ẹranko ń pẹgbẹ́.
Alábàáwí ayé.
Àwa lolùkọ́ tí ń dọ́mọlẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdú.
Ọmọ adarí irun ṣe ra wọn ló ṣe nítorí owó.
Bá a dọ́gbọ̀n oṣù.
Nítorí.
Òbí owó kú oríire. Ẹ ṣé o, ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀ pé àsìkò ti tó fún mi láti lọ sóde ayé. Ṣé wá rí ẹbí tí mo fẹ́ lọ wọ̀ yìí, mi ò fẹ́ lọ pa wọ́n lẹ́rìn-ín o. Mo fẹ́ lọ pa wọ́n lẹ́kún ni. Kọ́ máa fi owó báyìí.
Lèmi lọmọ fún ọjọ́ kìíní àná. Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀, ọjọ́ tá a bẹ́ ewé lewé kú, ọjọ́ tá a bẹ́ ìmọ̀ ni mọ̀ ń rọ. Wá lògèrè ta ànàmú ní tọ̀gà, wá lògèrè ta ànàmú tọ̀gà, wá lògèrè ta ànàmú tọ̀gà. Ọ̀wìnrin ọmọ aṣẹ́gilájẹ́, ìwòrì ọmọ alàpólà sọ̀rọ̀, ọ̀gbìngbì kan ọ̀gbìngbì kan tó gorí ìrókò, ẹ̀yà kékakaka tí ń polówó ajé tọ́tọ́tán, òwú òní là kí ní ó bólóko, alájẹ ẹni òní là kí ní ó bí ni. Ọ̀yà ọ̀yà ọ̀rọ̀ pọ̀. Ìṣẹ́, òṣì, ìranù, àìbẹ́gbẹ́pé, àìlówólọ́wọ́, àìríjẹ, àìrímu, òun lọ ti tẹ̀ mọ́lẹ̀ o, kò sì ní í gbérí mọ́. Koríko tẹ́ni bá ti tẹ̀, ìyún dàtẹ̀ gbé. Sọ wá rí ẹ̀dọ̀ ọmọ tuntun àti àwọn nǹkan kan nǹkan kan tá a papọ̀ mọ́ra wọn tá a rì mọ́lẹ̀ yìí. Ọ máa gbọ́ tóun ní já tó ní pé ọjọ́ tá a bẹ́ wéléwé kú, ọjọ́ tá a bẹ́ ìmọ̀ ni mọ̀ ń rọ, wá lògèrè ta ànàmú ní tọ̀gà. Sọ́ọ́rí gbogbo ètí mò ń ṣe gẹ́rẹ́rẹ́ ìfàwá ẹ̀ bọ̀ gẹ́rẹ́rẹ́, bá a bá bomi sórí abẹ́sẹ̀ wá. Èrò tí ó máa wọnú òtẹ́ẹ̀lì yìí wá, wọn ò ní máa wá lásán, wọ́n máa wá towótowó tọ́látọ́lá tiwọn.
Kò sí ọ̀rẹ́ mi.
Wòmí, ìwọ náà ọ́ là ọ́ lu, ọ́ máa bá wọn ọ̀tọ̀kùlú jẹun náà wò tán gbọmọ náà. Èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Wòmí, ọ ní gbàgbé téèyàn kan bẹ tí ń jẹ́ arínájà. Ohun tí mo ṣe fún ọ yìí, ọ rí iṣẹ́ rẹ̀.
Kò sí mi mo bí ọ̀rẹ́ mi tí kinní bá wa dáhùn tán, ọmọ sórí tí ń ṣe fún ọ, ìwọ gan mọ̀ pé o ò lọ́ọ̀rẹ́ òfò.
Ọ̀dà má rí bùnmi, má rí má jòyè Kokoli àti Pọ́tébù.
Kò sí mi.
Wọ́n náwó fún Pọ́tébù báyìí, Kokoli ló kó.
N ò lè rí
Ló ń pariwo pé ẹsẹ̀ mẹ́fà ni wèrè kó lẹ̀ o, ẹsẹ̀ mẹ́fà ni wèrè.
ìyá. Èmi ò lè rí ìbù rẹ.
Alábàáwí ayé o.
Àwa lolùkọ́ tí ń dọ́mọ lẹ́kọ̀ọ́ àríṣe kọ́dúnkọ́dún. Kò bí owú, kí ló dé tó o padà dé lójijì?
Olórí, aráyé ló dá mi lóró. Wọn ò jẹ́ ìríṣẹ́ jẹ́. Dídé tí mo dé sílé ayé báyìí, ṣe ló já mi gbà lọ́wọ́ àwọn òbí mi.
Jáwé sẹ́nu.
Wọ́n ti fi mí ṣáájú owó o.
Àríjà o. Ẹ ti rú kí ó yí. Èèmọ̀ rẹ̀ o, ire ìtura.
Wo ṣe sùúrù. Má fi ẹkún ṣera rẹ léṣe o. Má fi ẹkún ṣera rẹ léṣe. Sórí ẹkún tó ń sun yìí kò lè dá nǹkan kan. Sórí bí èèyàn bá ṣe wá padà sunkún jù, sóró mi ojú tí mọ́ jáde ń. Nǹkan burúkú ni o. Bẹ́ẹ̀ èèyàn bá sunkún jù, èèyàn padà dá làbámu sáà kẹ́yìn ayé rẹ̀ ni o. Èèyàn fọ́jú kẹ́yìn ayé ni. Ọ ò ní fọ́ lójú dákun. Sórí nǹkan ṣẹlẹ̀ yìí, kàn nígbàgbọ́ pé ó ní nǹkan lọ́hún fi ṣe. Mọ́ mi. Ẹ rí àwọn nǹkan mìíràn máa ń ṣẹlẹ̀ ńgbà míì tó jẹ́ pé oore ni ibi làwọn èèyàn ó sì máa pè é. Bẹ́ẹ̀ yóò bá ṣe èmi ò ṣe.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, kí lẹ sọ yìí? Kí ni tẹ́ ẹ sọ jáde lẹ́nu tí ó dùn yìí? Ọlọ́run ọba tẹ́mi mọ̀, tẹ́mi ń ké pè tí mo sì ní gbogbo ìgbà, Ọlọ́run ò ṣe bí rí. Ire ní máa ṣe, ẹ wá lọ́lọ́ ṣe bí. Ẹ wo bí èmi mọ̀ pé jò lọ́wọ́ nù o. Àmọ́ gbogbo ẹ tó bá gbà kúlùkù kò ní kádùn.
Àṣẹ.
Ẹni tó pa kàràmọ̀gò kò ní ká oṣù. Gbogbo ẹni tó bá pa káràkátà báyìí kò ní pádùn mẹ́ta. Ẹni tó ṣe lẹ́yìn fún mi, ẹbí ó gbẹ̀sán, mo ti mọ̀ tó ti wà o. Yìí sì rí i pé mo gbẹ̀sán. Wọ́n gbà ẹgbẹ́lẹ́gbà. Gbogbo aládùúgbò ló máa mọ̀ pé wọ́n ṣe mí níkà.
Ẹ ọ̀dà.
Wọ́n fọmọ ọmọdé mi lọ́rọ̀. Mi ò ní gbà.
Ẹ ọ̀dà kò sẹ́ni tí ó gbà. Àní ọ̀sẹ̀ tí ó gbà.
Wọ́n farabalẹ̀ máa gbẹ̀sán.
Èmi kàn fẹ́.
Ṣé bí mo ní máa gbẹ̀sán? Mo ní máa gbẹ̀sán.
Má ṣe ilé ayé nígbé, ẹni bá dánwò ọ̀run lẹ̀rú ẹ̀.
Àwọn ọmọ adarí irun ti sọ̀kò sórùlé, ó sì di dandan kó gbóhùn onílé.
Wọ́n ti na ẹsẹ̀ kọjá aṣọ ìbora, ó di dandan kẹ́fọ̀ọ́ ta wọ́n.
Wọ́n ti jẹ odidi màálù, ó di dandan kó ló pẹran ní jíjẹ.
Wọ́n ti gun kiri kọjá ewé, ó sì di dandan kó jábọ́.
Wọ́n ti tọ́ka nírù mọ́lẹ̀, ó di dandan kó rí jàre ju àfàyàfà.
Ní báyìí, kò bí owú, ọ wá padà lọ sórílẹ̀ ayé, ọ lọ gbẹ̀san ìwà ibi tí wọ́n hù fún ọ yìí.
Ẹ ṣé olórí fún àǹfààní tẹ́ fún mi yìí. Èmi náà ó sì jíṣẹ́ ju ibi tẹ́ rán mi lọ. Alábàáwí ayé o.
Àwọn olùkọ́ tí dọ́mọ lẹ́kọ̀ọ́ àríṣe
Ọ̀sìn wẹ́rẹ́ yìí tí ń bá ju ọ ọ̀kadò. Ìgbà náà nǹkan látayébáyé lewé tí jẹ́. Láti gbàdégbà ń legbò tí ń gbà. Tírú èmi bá jẹ́ ewé, o gbọ́dọ̀ sọ fún mi pé wọn ò mọ̀ já. Tí n bá wa egbò irú rẹ̀ kan lọ sọ fún mi pé wọn ò mọ̀ wá. Kò mọ́ wọ̀ ló lẹ̀wù. Ẹlẹ́nu rírùn ló làmùyá ẹ̀. Èmi mo léwé mi, èmi mo lè gbò mi, ohun tó bá wù mí mo lè fi ṣe. Iṣẹ́ tá a bá mọ̀ là fi jẹun. Owó tèmi nìyẹn, ọ̀ lè dá mi dúró o. Gbà fún múrí ni gbà fún gbàdà, gbogbo ohun tí n bá sọ ní káyé máa gbà. Gbogbo ohun tí n bá sọ fún ọ lásìkò yìí ni kó máa gbà. Ọ̀yá, mo fẹ́ kó parẹ́. Nítorí pé tí pẹ́pẹ́yẹ bá tẹ̀dọ̀ á parẹ́. Bó ṣì wà ní báyọ̀ lókè á parẹ́. Parẹ́ kó mẹ́ ọ̀nà. Kò parẹ́ o.
Àtàtà náà tó ti dára ẹ̀ láàmú. Nítorí tèmi ni mo ti rí gbogbo nǹkan tó ń ṣe pátá. Ṣùgbọ́n jẹ́ sọ fún ẹ o, òfò ló múnú eléyìí.
Èmi.
Àìnájà.
Ọba, ẹ tàtù.
Àìnájà.
Ẹ tàtù, ẹ tàtù, ẹ tàtù.
Ẹ ní sùúrù. Èèwọ̀, èèwọ̀. Àfọ̀ràn kó domi kó dẹ̀jẹ̀ kó kúrò lára mi. Agídí tí lorúkọ tá a pọ́tá, àyàngìdì lorúkọ tá a fi ọfà. Ìyámọ̀ kó ni kòkò tí wọ́n fi sèé lọ́jọ́ ìdìbò mẹ́kùn. Ọ̀yẹ̀là bá a fún wọn lójú àríran.
Ọyẹ ọlá o, ọyẹ ọlá o.
Àìnájà. Àìnájà.
Bàbá, ẹ tàtù. Bàbá, ẹ tàtù.
Ọ̀rọ̀ pọ̀.
Ẹ tàtù.
Kí ló dé? Kí ló dé? Àìnájà.
Mo dáràn, mo dáràn.
Olùgbàlà mi ti ṣubú ọ. Olùgbàlà mi ṣubú ọ.
Ẹ̀yin olókìkí ò ní kọlẹ̀ bọ́wọ́ rẹ̀ báyìí lè já para.
Àfi kórí oko wáyọ lọ́wọ́ àṣebí. Ẹ̀dá ayé burú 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 burú. Ajá òjòkú èèyàn mọ́.
Kí mo kóra mi sí?
Dúró bẹ́ẹ̀. Níbo ló sá lọ? Ṣé wo ò mọ̀ pé kò sí bóyá lè sáré títí títí títí? Inú ayé yìí náà ló ṣì máa máa wà.
Mo dára. Mo dára.
Ẹ̀yin ọmọ adarí wọn. Nígbà tẹ́ bá ṣe èmọ̀ tán, ẹ máa wá ní èmọ̀ ló ṣe yín. Ṣùgbọ́n jẹ́ n sọ fún ẹ o, o ò lè rélé ìbú jẹ.
Òtítọ́ bọ́ sọ ẹjọ́ òtítọ́.
Nǹkan bẹ́ẹ̀.
Kéèké ẹni bá jáwé sẹ́nu àríjà òdì etí kẹ́kọ̀ọ́
Laburakata bukata lamu lamu laburakata laburakata bukata lamu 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 lai bura burakata e bo ayala oto erimo erimo to orimo ta erimo to
Ikú gbígbóná nípa ṣebí. Èké ní pèrà o. Èpè nípa ẹ̀yọ̀ kan tó bá ṣe bí. Ṣèkàṣèkà ṣèkà tó dábàá sókè ó yídó borí. Ó ti gbàgbé pé táráyé ò bá rí ọ.
Bàbá tuntun.
Tọrú wò ó.
Ló ṣẹlẹ̀ mí báyìí.
Àlàyé ìwò lélẹ̀ náà sáré máa fọ́ fẹ́lẹ̀ wọnú ẹ̀jọ̀ ojú sí lára kí lélẹ̀.
Wọ́n rí pé mo lọ ń fọ́ ṣá. Swa kí ni gan? Láì ṣe pé àṣà ló wí bí báyìí. Ṣé nítorí lọ kó costume sójú? Lórí àwọn afọ́ fún ẹ. Wọ́n bá o.
Wọnú ẹ̀jọ̀.
Ènìyàn lé, ọmọ ènìyàn lé o. Ènìyàn níkà o. Àfi kórí oko wáyọ lọ́wọ́ àṣebí. Ẹ̀dá ayé burú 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 burú. Ajá òjò.
Èèyàn mọ́. Òkú ajá lajá ń jẹ sanra. Ẹranko ń pẹgbẹ́ rẹ̀ lálá oko. Ọmọ adarí irú ṣe ra wọn lọ́ṣẹ́ nítorí owó.
Ó tiẹ̀ dáa tó jáde. Báwo ni wọ́n ṣe ṣe tó fi di pé ẹ̀sánwó ná tí wọ́n fi ń disconnect iná lánàá? Ṣé ẹ mọ̀ pé disgrace ni fún mi ná?
Ẹ sà, ẹ má bínú sàtúrọ̀ Ọlọ́run. Kò ń ṣẹjọ́ tèmi o. Èmi ọkọ Máyọ̀wá ni ò sanwó. Ọmọ burúkú náà ni ò sanwó náà ní gbogbo
Sọ ìdí ẹ̀ tí Máyọ̀wá òfin ní sanwó tọ́ dẹ̀ dákẹ́.
ìwọ̀n tó ń sèmi gangan nù. Nígbà tá a wà nù ilé, mo sọ pé tí láńlọ́ọ̀dù bá gbọ́ wàhálà yìí máa pọ̀. Kí ló dé tó sanwó lé fún? Nǹkan tẹ́ ń fẹ́ sọ, ẹ̀yin lé nílé yín. Ẹ wá bẹ́ẹ̀ ṣe fẹ́ lé Máyọ̀wá kò nù lé.
Wọ́n máa lé yín kúrò láyé sà. Bombastic animal, sir.
Ẹ gbọ́ sẹ́, ẹ gbọ́.
You be yes sir, you be bombastic animal.
Ẹ gbọ́ ọmọ ẹ ṣe bẹ́ẹ̀ sáré.
Yes sir, excuse me sir, I'm very sorry sir. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé wọ́n bí mi lẹ́yìn ni àbí wọ́n bí mi tẹ̀lé? Ẹ̀yin sọ pé kọ́ lé mi kúrò nílé. Ẹ jọ̀ọ́, ṣé fẹ́ gbélé fún dùn ni àbẹ́ fẹ́ gbélé fún aáyán?
Ẹ ńgbà tí ọ̀wá sanwó ná tí wọ́n fi jáná, ebi ni wọ́n ń béèrè, mo ń ṣàlàyé fún wọn.
Ẹ dúró, ẹ má dà mí lórí rú o. Wọ́n lò sanwó ná títí tí wọ́n fi jáná.
Òní ṣé kémi sẹ́ máa wá béèrè owó lọ́wọ́ tiẹ̀?
Ṣé ẹ text mi ní WhatsApp pé mo jẹ́wọ́ ná?
Kò ní dáa fún èmi máa sẹ́ndì ọ̀rọ̀ sí WhatsApp.
Ó wá yé mi. Ó
Ṣé
Ẹ jọ̀ọ́, ẹ sà, ẹ
wá yé mi.
mo ní nọ́mbà ẹ̀?
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
jọ̀ọ́ jáde.
Kí ni gbogbo pálapàla?
Ẹ jọ, kí ni ìdí tẹ́ ẹ fẹ́ sọ lémi ní battlefield? I know what to do. But kí yẹn tó káṣíà yẹn tó ṣẹlẹ̀, tó yẹ pé quick notice ni màá fún yín, màá mọ̀. Tó bá yẹ pé kí n fi ọwọ́ òfin gbé yín ni, màá mọ̀. Ẹ lọ reconcile láàrin ara yín, ẹ wá àwọn ọ̀jọ̀gbọ́n tán ní sùúrù tí wọ́n bá ń ṣètò ẹ̀. Ẹ lè sọ lémi ní battlefield kó wá jẹ́ pé jàgbọ́n yóò tó kó bá mi dé kán máa disgrace mi. Jáná já omi. Ah ah, ṣé
Ah, yes sir, dáàdi ẹ má bínú sir. Àgbàlagbà òṣì làwọn. Ṣe rí àgbà àyà tó bá ti wà tó jẹ́ pé nǹkan tó bá bẹ́ẹ̀ ni sir.
that's assaultive word.
It's not a successful word. It's not a successful word. Torí pé àgbàlagbà tó bá ti wà tó pé nǹkan tó bá wu ọmọdé jẹ ló máa wu òun náà jẹ. You be olójú kòkòrò, you know that.
Ṣé ẹjọ́ ń do obìnrin ni àbí kí ló ń ṣẹlẹ̀ gangan?
Kò ní ẹ mẹ́kẹ́ eléyìí. Òun ní kí n mọnú ẹ o. Àṣé bó ṣe rí mi nínú ilé, àṣé tó rò sí mi ò dáa. Àṣé tó rò sí mi ò dáa. Ọlọ́run tó tàṣírí ẹ̀, ó ì máa tàṣírí ẹ̀ lọ. Àṣírí ẹ̀ máa tú bó ti wà yìí.
Ẹ gbà mí, ẹ gbà mí lọ́wọ́ àwọn ẹlẹ́fọ̀rí tẹ́nàntì wọ̀nyí náà. Ah ah, èmi máa lé jáde, mi ò ráyè ẹjọ́ lónìí, ẹjọ́ lọ́la o. Báwo lẹ́yìn méjèèjì ó ṣe máa kọjú ìjà síra yìí?
Yes.
Sọ́mọ orogún ni yín ni.
Èmi ò bá jà o.
Ọmọ ẹ ṣé mi bá yín jà? Mo bá yín jà rí? Ṣé mo kọjú ìjà sí yín sà?
Ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò ní time for nonsense yín.
Ẹ má jọmọ ìyọ́ pa mí mọ́lẹ̀.
I have many things to do.
Ẹ má jọmọ ìyọ́ pa mí mọ́lẹ̀.
Tí ẹ bá kọ̀ láti reconcile láàárín ara yín, kẹ́ ẹ jẹ́ kí lèmi wà pẹ̀lú àlàáfíà tí mo fi gbé kalẹ̀, mo máa mọ tí màá ṣe lórí yín lẹ́yìn méjèèjì.
Ẹ bá ń lé lọ, ẹ má jẹ́ ọ̀pá mi mọ́lẹ̀. Ẹ bá ń lé lọ, ẹ fún wèé.
Mo ti gbọ́, mo ti gbọ́ tèmi. Ẹ̀yin aláìní kan sí i.
Papa, papa, nice one.
Ó ti ya wèrè.
Èmi.
Èmi ni wọ́n bá bá.
Ṣé
Èmi.
ah bàbá mi, kí ló?
Ìtọ́ kìnìún ò ṣe kọlù bájànà kú ọbẹ̀ yóò dẹ̀rùn.
Ah!
Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún.
Gbérí àgìjàgìjà gbérí, èmi lẹ fún òun lẹ̀, ohun ọmọ Ọ̀yọ́ ni mí, ẹ mọ̀. Ẹ
Ńgbà tó wá jọmọ Ọ̀yọ́ ńkọ́ o. Ìgbà tó jọmọ Ọ̀yọ́ ńkọ́.
ó ti fa méjì tó ń dé lójú àwọn iṣẹ́ mọ́bi tó kalẹ̀ sí.
Ṣé òun tá ni kò máa wá ṣe lẹ́kọ̀ọ́ nù?
Ṣé tó kí ni wọ́n ṣe?
Ṣé òun tó ṣe náà ni kò máa ṣe lẹ́kọ̀ọ́?
Àbí tẹ́ bá ṣàwo orí lókun, èmi ṣàwo mo táwọn wò.
Èmi ò bẹ́ẹ̀ sọ nǹkan kan. Ẹlẹ́kẹ̀rú rẹ̀ nǹkú tí ń wú ọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kíní tẹ̀ ṣe ń jò ní bóyá o ti doyún yẹn mọ̀ ńlò náà sùn kalẹ̀ nínú ilé wọ́ọ́rọ́wọ́ ń sùn bí olórí. Oorun ọmọ àtọ́jú ọ̀run lójú kù ni. Bó ti wà ń tẹ̀ ṣe ẹ sá ṣe àbó ṣe ń jọ náà.
Ẹ̀ẹ́ èmi èmi gbọ́dọ̀ àwọn onímọ̀ iṣẹ́ kankan, ẹ̀yin lẹ ṣe, èmi tọ̀wò ní ẹ̀yin lẹ ṣe.
Ṣé o ṣe? O ṣe? Èmi ni mi ò ṣe. Dídìrín ìwọ tọ̀ wò. Ìwọ ń tọ̀ ìwọ tọ̀ ìyàwó mi kò dẹ̀ ń sọ ojú ò dẹ̀ tiẹ̀ kò sí wàhálà o.
Mo ti gbọ́, mo ti gbọ́, ó mẹ́lẹ́ lọ. Ẹ gómẹ̀ òsàtú la wáyé, òsàtú gbàbẹ̀, ẹ gbàbẹ̀ òsàtú.
Èrè sọ olóògùn lòótọ́ àbọ̀ halẹ̀ kò sí wàhálà.
Ẹ dà kọjá, ẹ dà kọjá.
Máa wọ̀ ìwọ nù ọlọ́ọ̀nù ó kò ń tiẹ̀.
Òsàtú ẹlẹ́yẹ, àwọn ìyá mi ló tẹ bẹ̀dọ̀, ẹ gbà bí.
Kéèké ẹni bá jáwé sẹ́nu àríjà odi etí gẹ́gọ́.
Kí like kẹ́ ẹ máa ṣe anytime tí bá wá sọ́dọ̀ ẹ̀ báyìí, mo máa fún mi lẹ́ excuse. Story ló máa fún mi, ó ń ráyè tèmi kò dáa náà.
Kẹ́ má bínú. Mo ti ń bẹ̀ bí ṣe ń bẹ̀ láti inú ilé náà ni. Má bínú.
Ayi! Ayi! Ladies and gentlemen, ẹ bá ẹjọ́ fún ìjọba ọdún púpọ̀ láti jọ. Ẹ jẹ́ kájọ dún bí ewúrẹ́ mẹ́mẹ́mẹ́mẹ́ ẹ́ ayi mẹ́mẹ́mẹ́ ìyàwó mi lélẹ̀, ọmọ ẹlẹ́lẹ̀ mi rè ẹ́ ọlọ́sọ tó gba 5K tó sá, ọlọ́sọ tó dàgbà, ọlọ́sọ tó
Ìyàwó ẹ̀ ṣó yá wèrè? Ẹ mọ̀ ládùúgbò yìí. Ọ̀rọ̀ pọ̀ ní ògbólógbò wèrè ni.
Àwọn ọmọ wèrè ràn wá.
Ògbólógbò ẹ má dúró de o.
Fún mi ní ìyàwó mi, fún mi ní ìyàwó mi, fún mi ní ìyàwó mi.
Ó lè lọ mú pọ́npọ́n kó máa fọ yín.
Hey! Hey! Ẹ má sáré, ẹ má sáré, ẹ má sáré.
Má dúró de wèrè o. Má dúró de wèrè o. Má dúró de wèrè o. Má dúró de wèrè o.
Lórí burúkú wọn tún ti ń lọ.
Ó ti bẹ̀rẹ̀ wèrè ẹ.
Akọ ajá abèrè òṣì.
Ó ti bẹ̀rẹ̀ wèrè ẹ. O ò lè fòṣì ara ẹ, o ò lè fi dá mi dúró. Mo níbi tó wà very important tí mò ń lọ.
Níbo ni ibi tó máa lọ náà lè ibi tó máa lọ kò lè kúrò
Ẹ dúró náà, ẹ̀yin ará bí. Ṣé àsìgbà tẹ́nàntì mo gbà ni? Tẹ́ fẹ́ sọ níbi lọ gba wèrè. Ẹ̀yin ajá, àwọn ọkọ méjèèjì náà ajá. Kí ló wà láàrin yín gan tó burú tó yẹn náà? Ẹ gbọ́, ẹ̀yin nìkan kọ́ lẹ gba lé bí báyìí. Ẹ má fa àlàáfíà yín máa kó bá ìlera àwọn tó kù. Ṣé ẹ ti gbọ́?
Aláàjì, nǹkan tẹ́ ẹ béèrè yẹn gangan ni kẹ́ bá mi bí. Tó ń dùn gangan, ẹ bá mi bí. Ẹ bá mi bí.
Sórí tó bá náwó lórí púpọ̀ yẹn tí máa ń rún owó ẹ̀ máa ń rún jẹ tán ni.
Ó ń dùn ẹ ní wà tó sọ tó wà lọ́kùn ẹ̀. Ó máa sọ ọ, mo wà fún ẹ dìgbà.
Ó sì lọ. Olórí burúkú tó bá dẹ̀ lọ máa kó wọlé lọ kó buranu bọ́ máa lọ má sọ kankan lè ṣe olórí burúkú. Olórí burúkú akọ ajá orí bó ṣe rí aláyé bàjẹ́.
Ọlọ́mọdé àti tẹ́nàntì gbà ó. Ṣé bá ṣe máa ṣe lọ rí? Abẹ́ ẹ̀mọ̀ pẹ́ fàlàáfíà ti ní bí ara lé lọ́wọ́ ni. Abẹ́yẹn nìkan lẹ gba lé ni. Ẹ́ ẹlẹ́dàá ló mọ̀ kó mi yọ o. Ẹ fi gbogbo àlàáfíà yín rárá lé rárá. Èmi ọ̀wá mọ bí ẹ fẹ́ bàjá. Àwò bí ẹ bàjá. Tó bá jẹ́ pé ẹjọ́ ń ṣe ọkọ̀ọ̀kan náà ni. Ẹ jẹ́ ká yé mọ̀ kan kọ́ ọmọ tó máa sọ̀rọ̀ yín. Ìyẹn alákòóbá.
You don't let it go. Tọ́ndú mọ̀wúrú mọ̀wúrú. Èèmọ̀. Èèmọ̀ nílé ìtura o. Ọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀. Ohun tó wà lẹ́yìn ọ̀fà ó jọjẹ́ lọ. Èèmọ̀. Èèmọ̀ dé ikú wọlé dé. Ẹ ṣọ́ra, ẹ ṣọ́ra o, ẹ ṣọ́ra o. Ìfura lóògùn àgbà. Ẹ̀bùrọ̀ burúkú tí kò ṣe pa. Ẹ̀bùrọ̀ burúkú tí kò ṣe mú kò ṣe pa. Ikú tí ń pani tẹ́ni kò lè pa. Àrùn tí ń ṣe ní tí ó ṣe pa ni. Èmọ̀, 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 èmọ̀. Apanimayọ̀dá nàmọ́ náyé. Àǹjọ̀nù burúkú tí kò ṣe kọlù o. Àjànàkú kọjá mọ́rí kọ́ fìrí. Èmọ̀ ń bọ̀, èmọ̀ ń bọ̀, èmọ̀ ń bọ̀ o, èmọ̀ máa já fara. Èmọ̀. A kì í gba kátá lọ́wọ́ akitì. Ẹ̀bọra tí ń pa kúkúrú gíga.